Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
A máa dúpẹ́ lọ́wọ́ ọba Ọlọ́run Elédùmarè, ọba dániwáyé tó tún pa wá mọ́ ta wà láàyè, ta wà láàyè lónìí ọjọ́ Jímọ̀ olóyin Jumat. Àdúpẹ́ fún Ọlọ́run ọba, a sì tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Oríire bá wa lókè ògbẹ́dẹ́múkẹ́, iná wa dàn dandan yóò máa dàn títí dalẹ́, iná wa dàn dandan yóò máa dàn títí dalẹ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba fún gbogbo tó ń ṣe fún wa ní ìlú Òkè Ògùn àti agbègbè rẹ̀ pẹ̀lú Òkè Ògùn lápapọ̀. Àwákọ́ yìí, yunifásitì ó ti dé ìlú wa báyìí. Ọpẹ́ ní fún Ọlọ́run ọba. Ńgbọ́n wa ti dé wà wá náà, ẹ̀jẹ̀ àmà mòrè ń kọ̀rọ̀ yàrá wa ká máa dúpẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe kò ní ṣẹ̀mí yín fún wa. Àdúpẹ́ o, gbogbo àwọn tọ́lọ́ ń lò tí ó jẹ́ kíkiní ọ̀hún náà ṣeé ṣe. Àdúpẹ́ lọ́wọ́ inú wa dùn láàárọ̀ yọ̀ dàn, iná wa dàn.
Iná wa dàn.
Ọ̀dàn ọ̀dàn dandan ọ̀dàn. Ṣẹ́rí pé ayọ̀ la fi wọlé láàárọ̀ yìí, ayọ̀ táwa fi wọlé òun náà kò ní dìbànújẹ́. Ǹjẹ́ ẹ kú ojúmọ́ níbi gbogbo eléyìí tẹ́ ẹ ti gbọ́ ìkànnì CP 9.1 FM, ìkànnì ológolélé ìlú Òkè Òlá fi kalẹ̀ sí. Ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ wa fúngbà àkọ́kọ́, ìròyìn àjímúná òun náà ní ìròyìn yìí, níbi táwọn ò ti ń jẹ́ kétí yín di sáwọn ìròyìn eléyìí tó bá ń lọ lágbàáyé níbi gbogbo láfọwọ́bà tá a sì mú wá sétí ìgbọ́ yín. Àwakọ̀ yìí, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ẹ wò ó, torí bàbá níbínú wa ṣe ń dùn láàárọ̀ yìí láṣẹ mọ́ sọ̀rọ̀ honestly, àmọ̀ ní kọjá lọ. Ìtura Olúwa ọmọ Adéjì náà ló kọ tèmi, ló kọ ẹnìkejì mi.
Ọláyẹmí Òyèlékè ló kọ tèmi. Èmi àmọ́ ní gbogbo ọjọ́ tó bá ti mọ́ bá wa lókè pẹ̀ lálàáfíà, ojúmọ́ ayọ̀, ojúmọ́ dùnú ni ò, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba.
Ẹ ká dúpẹ́ lágbára Ọlọ́run, ẹnu ọpẹ́ wa àwọn náà ta dẹ̀ ń sọ kò ní kan gbogbo tí ń jẹ́ ti Ọlọ́run. Ẹ̀yin tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa lójú òpó Facebook, yẹ bá wa like, ẹ comment, ẹ bo kó lọ fà á, ẹ ṣí, ẹ pín, ẹ ṣí ẹ̀rẹ̀, ẹ pín lógúnlógún, ẹ lọ́gbọ̀n lọ́gbọ̀n, ẹ jáwọn èèyàn mọ̀ pé we don dey here ìhàyín náà sí 89.1 FM Òkè Òláwà. Ó bí òṣè òjá wọnú àwọn kọ́kọ́ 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 inú ìwé ìròyìn eléyìí ta kó wá léde láàárọ̀ yìí. Ìwé ìròyìn Vanguard ń bẹ lọ́wọ́ mi, Punch ń bẹ, bẹ́ẹ̀ ni The Nation náà gbẹ̀yìn nínú àwọn ìwé ìròyìn eléyìí tí mo mú wá sóde láàárọ̀ yìí. Kókó àkọ́kọ́ tí ń kọ́kọ́ fọwọ́ bà lọ́wọ́ mi náà ni màá mú látinú ìwé ìròyìn The Nation, níbi tí ìjọba àpapọ̀ mọ̀ ti mú ìwé ẹ̀sùn fi tako Sẹ́nitọ́ Natasha lórí ẹ̀sùn kan eléyìí tí òun àti Akpabio ní pé ẹ wo, ẹ̀sùn ìbanilórúkọjẹ́ òun ni wọ́n fi kan Sẹ́nitọ́ Natasha. Ìwé ìròyìn The Nation náà ló kọ ìròyìn ọ̀hún.
Ẹ wò ó, bá ti ṣe Làwí o, ẹnìkan èèyàn náà ẹ̀ ló dì ẹ tí ẹ bá ti ní darapọ̀ mọ́ mi láti wọnú ẹgbẹ́ òṣèlú olóṣùṣù ọwọ̀ APC, ọ̀fọ́n àtọ́ ọ̀gbẹ́gìrì nu kóńkálùkù kẹ́kọ̀ọ́ rẹ̀ dání. Ìjọba ìpínlẹ̀ Akwa Ibom ẹnà ń ló sọ bẹ́ẹ̀.
Tí ẹ dẹ́kun àti máa ṣe ìkọlù sí àwọn ẹlẹ́ṣọ́ aláàbò. Ọ̀gá àgbà tó ń rí sí àlàáfíà àti ìpẹ̀tùsáwọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ló rọ gbogbo èèyàn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà bẹ́ẹ̀, ẹ yé tábùkùn, ẹ yé kojú àwọn ẹlẹ́ṣọ́ aláàbò. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún síta.
Nínú ìwé ìròyìn Daily Post lè ròyìn eléyìí ti jáde ò, níbi tí Tinubu ti ń sọ wípé gbàgàdà báyìí nílẹ̀kùn ẹgbẹ́ òṣèlú olóṣùṣù ọwọ̀ sílẹ̀ o, a sì ń retí ọ̀pọ̀lọpọ̀ kí wọ́n ó dà gírírí kí wọ́n máa wọlé bọ̀.
Ayé sì ń bẹ nílé ọ̀húndàgùtàn. Wo bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí owó tí wọ́n ń san fún àwọn dókítà ló mà mú kí àwọn dókítà kí wọ́n mọ jápa lọ sí òkè òkun o. Ọ̀gá àgbà nílé ìwòsàn FMC ní ìpínlẹ̀ Ògùn ló sọ̀rọ̀ yìí léde. Ìwé ìròyìn Punch ló kọ ìròyìn ọ̀hún.
Ẹ̀yin ìròyìn eléyìí láti inú ìwé ìròyìn Vanguard léyìí ti jáde ò, tó ń sọ pé ilé ládìẹ ò mọ̀ ti níyì o. Tẹ́ ẹ bá rí gbogbo àwọn ìwé àlẹ̀mọ́ta tí ó ti kún fọ́fọ́, ó ti lùgbòrò Kánò pa báyìí o, ṣe ni à ń pariwo "Daddy, mummy, Mákindé la dìbò fún, daddy, mummy, Mákindé la dìbò fún."
Mákindé, èèwọ̀ lọ ọwọ́ gbé wa sí gógó nù.
Ìgbẹ́yìn gógó tá a bá wọnú ìròyìn sàn-án ẹ rí bẹ́ẹ̀ tí wọ́n ti ń fọn eré káàkiri pé Tó bá di 2027.
Ó dáa. Ṣé Mákindé wa nípínlẹ̀ Ọ̀yọ́?
Mákindé for president. Mákindé wa ní ilé ìlànà tí ní èyí sọ fún ọ.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí wà o, níbi tí àwọn ẹgbẹ́ òṣèlú PDP tó ti ń sọ̀rọ̀. Wọ́n ní ẹ wò ó, àwa kúkú ń kojú àìsí ètò ààbò eléyìí tó gbòde kan o, ṣùgbọ́n àwọn ẹgbẹ́ òṣèlú APC àwọn ló tún jẹ́ kó máa tàn kálẹ̀. Ẹgbẹ́ òṣèlú PDP ló sọ̀rọ̀ ọ̀hún léde.
Ẹ wò ó, ẹ má jẹ́ àmúra wa sí ká má fẹ̀kọ́ taná fúnra wa. Peter Obi kò lè di president, kò lè di olórí orílẹ̀-èdè wa Nàìjíríà. Èmi kọ́ mo wí bẹ́ẹ̀ o. Àgbà ẹgbẹ́ kan, àwọn àgbà igun kan nínú ẹgbẹ́ òṣèlú Labour ń ló sọ bó ti ń fẹ́ ẹgbẹ́ òṣèlú náà lẹ̀ tó náà fẹ́ tọ́ kọ́sọ́ sínú ẹgbẹ́ òṣèlú míì.
Wò ó, ìwé ìròyìn Vanguard náà ló tún kọ ìròyìn eléyìí o, níbi tí Wàbárà ti sọ̀rọ̀. Ó ní wò ó, kò ṣe ẹ̀yin tẹ́, kò ṣe ẹ̀yin gómìnà gómìnà lẹ́sọ̀ọ́ bóyá Tinubu ni ó tún jáwé olúborí nínú ìbò ọdún 2027 o. Àwọn olùdìbò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló lè sọ. Ìwé ìròyìn Vanguard náà mo ti fa ìròyìn ọ̀hún síta.
Nínú ìwé ìròyìn Punch láti rí ìròyìn eléyìí o, tó gbé wo, ó gbé báíbù, ó gbé kùránì, bẹ́ẹ̀ ní mi sẹ́rẹ́ tí sọ pé àyípatí àyípatí bọ́kẹ́rẹ́ bá fọwọ́ tilẹ̀ báyìí igbó ní ẹ má jẹ́ ń ṣe pè láàárọ̀ yìí.
Wò sá ṣọ́ ara rẹ̀.
Ṣé ní ládùúgbò kan nípínlẹ̀ Delta làwọn èèyàn ti ń wọn èpè ragudu ragudu lérí àwọn ajínigbé. Tá a bá dénú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí, ẹ gbọ́ ní kíkan.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn yìí wà o, níbi tí àwọn èèyàn mọ̀ tí ń dunnú tó sì sọ pé ẹ wò ó, inú wa dùn pé ìjọba àpapọ̀ ti gbé ẹ̀bẹ̀ wa o. Zulum ló sọ ọ̀rọ̀ yìí. Ìwé ìròyìn Vanguard náà mo ti fa ìròyìn ọ̀hún síta.
Ẹ wò ó, ọkọ̀ eléyìí ti ṣí, ọkọ̀ tó ti sílẹ̀ ń juwọ́ sí. Ilé ẹjọ́ kan ló sọ fún àwọn tí wọ́n gbẹ́jọ́ wá wípé kíni àfẹ́ kẹ́ ẹ fi adé lé ọwọ́ Ọbọ̀kún lórí lónìí. Ilé ẹjọ́ sọ fún ẹ pé ẹ jẹ́ mọ̀ mọ́ra yín sí é, ọkọ̀ tó ti lọ ilẹ̀ ń ṣẹ́wọ́ sí. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún jáde láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí wà, níbi tí gómìnà ìpínlẹ̀ Akwa Ibom tó ti sọ̀rọ̀. Ó ní wò ó, ẹ tẹ̀lé mi lọ sínú ẹgbẹ́ òṣèlú APC àbí kò fiṣẹ́ sílẹ̀, kò kọ̀wé fiṣẹ́ sílẹ̀ o. Eléyìí gómìnà yìí ló sọ fún gbogbo àwọn kọmíṣánná àti àwọn míì nípínlẹ̀ Akwa Ibom pé wò ó, tẹ̀lé mi lọ sínú ẹgbẹ́ òṣèlú APC àbí kò kọ̀wé fiṣẹ́ sílẹ̀. Gómìnà náà ló sọ̀rọ̀ yìí di mímọ̀. Ìwé ìròyìn Vanguard ló kọ ìròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí láti rí ìròyìn eléyìí o tó káwọ́ láyà tí ń mí kanlẹ̀ hìn látàrí bí awakọ̀ ọkọ̀ kórópè kan àti àwọn èrò inú rẹ̀, wọ́n ní wọ́n ti dèrò léèwòsàn báyìí o, bí ọkọ̀ wọn bó ṣe forí sọ ọkọ̀ tirẹ́là tí ń gbé pọ̀nmọ́ nílùú Èkó.
Kọ́lọ́n ṣàánú. Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn eléyìí wà o, níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé bàbá ọmọ eléyìí tí àṣìta àbọ̀bà nílùú Ìbàdàn, bàbá yìí ti sọ̀rọ̀ síta. Ó ní ẹ wò ó, ìdí rèé o tí èéfín dúró fún àwọn tó ń dá mi dúró lásìkò tí mò ń gbé ọmọ mi lọ ṣe ìdánwò. Ó ní ẹ wò, ìdí rèé. Kí ni ìdí ọ̀hún? Tá a bá dénú ìròyìn àmọ̀rí, ìwé ìròyìn Punch ló kọ ìròyìn ọ̀hún.
Dúró dèmí mọ́ ìtí ìlọjìnà. Nínú ìwé ìròyìn Punch náà eléyìí ti jáde tó ti ń sọ wípé ẹ wò ó, ọ̀nà kan ò wọ́jà o, ń ló díá fún ìtura Olúwa títún ṣiṣẹ́ kínni ẹnu mi kọ́ lẹ́ẹ̀ ti gbọ́. Ó ní Nàìjíríà, ó ní ṣe là ń bójú wo abala iṣẹ́ ìwakùsà àti ṣíṣe ọkọ̀ nílẹ̀ Nàìjíríà kí nǹkan tún lè bá àrùn gọ́gọ́ sí ni o. Joseph Tegbe ń ló sọ bẹ́ẹ̀.
Ok, nínú ìwé ìròyìn The Nation, ìwé ìròyìn Punch náà ni ìròyìn yìí wà o. Ẹni tí ó jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú Labour Party, Ọ̀kàfọ̀, ló mà ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú Labour Party báyìí, tó sì sọ wípé Òbí kò ní ìwà àti ojúṣe tí èèyàn lè fi jẹ́ aládarí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìwé ìròyìn Punch ló kọ ìròyìn ọ̀hún léde.
Nínú ìwé ìròyìn Punch ọ̀hún tó tá a wà náà ní ibẹ̀ náà mo sì wà o, níbi tí àwọn èèyàn ti gbàlù tí ń jó látàrí kíni wọ́n ní ṣe ni gómìnà ìpínlẹ̀ Abia, ìyẹn Otti, wọ́n ní ọkọ̀ 20 ọkọ̀ tí ń lo ná ìníjọba ti fọ́n sí gbòòrò ìpínlẹ̀ Abia báyìí ó pé kíni a lè po mọ́, iná lọkọ̀ owó máa lò. 20 ọkọ̀ Ní ìjọba ìpínlẹ̀ Abia ìní ti gbé síta báyìí pé mọ ẹ̀jẹ̀ á máa fi kérò.
Ó ti dá. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn yìí o, níbi tí ìkọlù jàǹbá ọkọ̀ kan tó ti wáyé ní ìlú Èkó pẹ̀lú ọkọ̀ jíìpù kan ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ ní agbègbè kan ní ìlú Èkó, tó sì jẹ́ wípé àwọn èèyàn wọ́n farapa nínú ìṣẹ̀lẹ̀ jàǹbá ọ̀hún. Kọ́lọ́wọ́n ọba kó ṣàánú fún wa. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn ọ̀hún léde.
Kí n sáré mú kókó eléyìí wá nínú ìwé ìròyìn Vanguard ní o, níbi tí àwọn àjọ elétò ìdìbò nílẹ̀ wa INEC tí a ti sọ wípé àwọn ó máa lo ìmọ̀ àtọwọ́dá, ìyẹn artificial intelligence, láti rí wípé ọ̀rọ̀ ètò ìdìbò ńlẹ̀ wa ó tún gbópọn sí ni o.
Wọ̀nyí àti àwọn míì òun náà ni ẹ máa gbọ́ nígbà tí a bá wọnú kẹtẹpẹ ìròyìn.
Àjímọ́ná.
Ẹ̀hẹ́n, ó ti tó àkókò tí a wọnú kẹtẹpẹ ìròyìn lọ báyìí. Ẹ̀yin ẹ ga títí o, káwa náà sì ganu kà á. Ẹ ó yá, Yẹmí, wọlé lápọ̀dọ̀ ẹ níbẹ̀ àwọn aráalé ti ga tí dì ọ́.
Ó ṣeun ìtura Olúwa, torí àfẹ́ dáhùn èèyàn wa lágara ni ká máa mú wa ní kọ̀ǹgbẹ̀kọ̀ǹgbẹ̀ lọ́kọ̀ọ̀kan èjèèjì láàárọ̀ yìí. Èmi wọnú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí níbi tí ìjọba ìpínlẹ̀ Akwa Ibom tó ti sọ fún àwọn tí wọ́n ń bá iṣẹ́ pé ẹ wò ó, tí ẹ bá ti ní tẹ̀lé mi wọnú ẹgbẹ́ òṣèlú APC, bá ti ṣe Làwí ẹnìkan èèyàn àná ẹ̀ lódì, kó ní kálukú kó máa gbalé ẹ̀ lọ ni. Tẹ́ ẹ bá ti lè tẹ̀lé mi, kẹ́ kọ̀wé ẹ fipò yín lẹ̀ ni. Ìròyìn ọ̀hún rèé. Gómìnà ìpínlẹ̀ Akwa Ibom, ìyẹn Umo Eno, ló ti sọ ọ́, ó ní pé gbogbo ètò báyìí ló ti tò fún òun láti ju ibi tí òun wà sílẹ̀, kóun fi àbúradà tí ń jò sílẹ̀, kóun sì mú gbálẹ̀, kóun fi gbálẹ̀ òun kó mọ́ fẹ́fẹ́ láìpẹ́ láì jìnnà. Ó ti wá kán ní, ó ti kán ní dandan là báyìí, ó ti kán pa fún gbogbo àwọn tí wọ́n ń bá a ṣiṣẹ́, ìyẹn àwọn kọmíṣánná àti àwọn tó yàn sípò, pé inú kẹ́ ẹ darapọ̀ mọ́ mi àbí kẹ́ ẹ fi ipò yín sílẹ̀, torí tí mo bá ṣe tí ò bá ti tẹ́ yín lọ́rùn, kó kálukú máa gbalé bàbá rẹ̀ lọ ní o. Nínú àtẹ̀jáde kan tí wọ́n fi léde láti ilé ìjọba ní Uyo ìní ó fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ níbi tí gómìnà ti ń sọ yanya fún àwọn tí wọ́n bá ṣiṣẹ́ wípé ẹ wò ó, ẹ mọ ẹjẹ́ á máa lọ nú ẹgbẹ́ òṣèlú APC. Ẹ dákun, àtẹ̀jáde eléyìí ló wáyé ní ọjọ́bọ̀ àná níbi tí ibi tí ìròyìn ọ̀hún ti jáde tó sọ pé ẹ dákun, ẹ má fọkọ̀ mi ta, ẹ fọkọ̀ bò ń láṣìírí. Ó ní gómìnà Eno ń ló ti sọ fáwọn èèyàn pé ẹ wò ó, ẹ̀yin tí mo yàn sípò, èmi mo yàn yín, ẹ sì ní nǹkan kan ṣe pẹ̀lú pé bóyá kí n wá máa bẹ̀ yín, kí n máa rọ̀ yín, bí ó ṣe pé inú ká ẹ tẹ̀lé mi àbí ẹ bọ́ta, ilẹ̀kùn mo sílẹ̀ fún gbayawu yìí, inú ká ẹ jókòó àbí ẹ bọ́ta. Wọ́n ní gómìnà sọ wípé ẹnikẹ́ni tó bá ní pé ìgbésẹ̀ tó ń gbé pé òun ò mọ̀ ń pa rẹ̀, àbí bóyá kò tẹ́ ń lọ́rùn pé àbúrò tó ń gbé lọ́wọ́ yìí pé ó ń jò, ó ń fi òòrùn àti òjò pa òun, wọ́n ní ẹ wò ó, ọkọ̀ tó ti lọlẹ̀ ìṣẹ́wọ́ sí lẹ́yìn àwọn tí wọ́n dìbò yàn tí wọ́n wà nílé ìgbìmọ̀ asòfin àti àwọn tí wọ́n wà níjọba àbílẹ̀ tí wọ́n jẹ́ alága kánsù. Ó ní òun ò ní nǹkan kan láti bá yín sọ o, ẹ jẹ́ ń sọ fún yín, ẹnikẹ́ni tó bá wà wípé nígbà tí n bá fi ẹgbẹ́ òṣèlú PDP lẹ̀, òun ò wá lo ẹgbẹ́ òṣèlú ọ̀hún láti fi bá mi jà bí láti fi bá mi ta kàngbọ̀n, ó ní ṣe ló ń tanra rẹ̀ jẹ, nítorí wípé èmi náà sì ni mo jókòó sórí àpèrè nípínlẹ̀ yìí, kò sí ọgbọ́n tẹ́ ẹ fẹ́ dá sí o. Ó ní pé ẹ má jẹ́ àtanra, ó ní sọ̀jọba Bọ́lá Tinubu ó ló ń tẹ̀ ń lọ́rùn gan-an, ó nítorí bẹ́ẹ̀ òun fẹ́ darapọ̀ mọ́. Tí a bá gbàgbé, alága fún ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ náà yẹn Aniekan Apàànà, ó ní kò lè sọ Gbogbo tí ó ń ṣẹlẹ̀ báyìí o, torí ọ̀rọ̀ ọ̀hún ó dàbí kùrukùru lójú rẹ̀ ní tí gbogbo rẹ̀ ò sì yé mọ́. Ìgbà tí àwọn oníròyìn tí wọ́n sì ń pe ẹ̀rọ ìléwọ́ rẹ̀, wọ́n níṣe ni nọ́mbà ọ̀hún ń lọ bísì tí ẹnikẹ́ni ò lè rí bá sọ̀rọ̀. Ṣùgbọ́n ẹni tó jẹ́ bí alága fún ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn ẹni tó wà nípa ọ̀rọ̀ ìbásọ̀rọ̀ àwọn oníròyìn, ìyẹn Mr Iniobong John, ó ní ó fi ìròyìn ọ̀hún ló fìdí rẹ̀ múlẹ̀ fáwọn oníròyìn o. John ó sọ pé ẹ má jẹ́ àtàrà wa, àhesọ ọ̀rọ̀ kọ́ mọ́, gbogbo yín náà lẹ ti mọ̀, ojú gbogbo wa ti rí gómìnà ń bọ̀, ṣebí a ti sílẹ̀kùn ẹgbẹ́ wa lẹ̀, gbogbo àwọn tó bá sì dùn mọ́ kí wọ́n máa wọlé bọ̀ ní sòòṣe. Bí àbá tiẹ̀ lè fìdí ọ̀rọ̀ ọ̀hún múlẹ̀, èmi lè sọ fún yín ní tòótọ́ wípé gómìnà ti dọmọ ẹgbẹ́ wa, láìpẹ́ láì jìnnà sí rèé, á gbé gbàlẹ̀ ńlá lé lọ́wọ́, gbogbo òlu wa láàsìgbà tí ó mọ̀ féfé. Ó wá sọ ọ́, ó ní iṣẹ́ rí bí gómìnà bó sọ pé òun fẹ́ darapọ̀ mọ́ wa nínú ẹgbẹ́ òṣèlú APC yìí, ó ní ìròyìn ayọ̀ ńlá gbáà ni àti fún gbogbo ọmọ bíbí ìpínlẹ̀ Akwa Ibom lápapọ̀, níbi tó ti ń sọ fún wa wípé ẹ má jẹ́ àtanra wa, ìpínlẹ̀ wa yóò tún dáa jù báyìí lọ nígbà tá a bá wá darapọ̀ mọ́ ìjọba tó wà láàrin, tó wà lókè, táwa náà tá a wà ń bí, tá à ń jẹ mọ̀kó tó ń jọba láti ìpínlẹ̀ dé ìjọba àpapọ̀. Ẹ wo ìròyìn ọ̀hún gùn gan, ó wà níwèé ìròyìn Daily Post, ẹ̀yin náà ẹ lọ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Yẹmí káàbọ̀ nínú látinú ìwé ìròyìn Daily Post. Nínú ìwé ìròyìn Punch lèmi ó ti kọ́kọ́ mú ìròyìn yìí kí n Punch ẹ̀ sétí àwọn aráalé o. Níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé ẹni tí í ṣe ọ̀gá àgbà fún àwọn tó ń rí sí ọ̀rọ̀ tó bá ní ṣe pẹ̀lú àlàáfíà àti àwọn tó ń pẹ̀tù sí aáwọ̀ ni ó ti sọ fún gbogbo ẹ̀yọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, tó sì rawọ́ ẹ̀bẹ̀ wípé ẹ dákun, ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín o, ẹ dákun, ẹ yé ṣe ìkọlù sí gbogbo àwọn ẹlẹ́ṣọ́ aláàbò lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí í ṣe adarí àgbà fún àwọn àjọ tí ó rí sí àlàáfíà àti pípẹ̀tù sáwọ̀, Dókítà Joseph Ochogu, ní ó mọ̀ sí rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti gbárùkù àti láti bọ̀wọ̀ fún àwọn ẹlẹ́ṣọ́ aláàbò wa o, tó sì ń ṣe ìkọlù, tó sì ń ṣe ìkìlọ̀ fún wọn wípé àwọn èèyàn ló ń ṣe ìkọlù tó sì dúnkokò mọ́ àlàáfíà àti omi ìṣọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde lẹ́yìn tí ó buwọ́lù tí ó sì fi léde ní Ọjọ́bọ̀, níbẹ̀ ni Joseph tó ti sọ ọ́ lọ́wọ́ òkè wípé àwọn ìṣòro gbàǹgbàǹgbà kàbìtìkàbìtì eléyìí tó ń da omi àlàáfíà àti ètò ààbò wa rú, ó ní ó wà lára bí wọ́n ṣe ń dúnkokò mọ́ àwọn ẹlẹ́ṣọ́ aláàbò, pàápàá jùlọ àwọn ọlọ́pàá, àwọn ọmọ ológun, ẹ̀ka àwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ àti àwọn tí ó jẹ́ àwọn civil defence lóríṣiríṣi. Ó ní ẹ wò ó, wọ́n dúnkokò mọ́ omi àlàáfíà o orílẹ̀-èdè wa yìí. Nígbà tó ṣàpèjúwe àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti ìṣọ̀kan wa, ó ní òun gan-an ní ó mú kí orílẹ̀-èdè Nàìjíríà kí ó máa lọ síwájú sí o, ká sì fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn òfin eléyìí tí ó rọ̀ mọ́. Bẹ́ẹ̀ ni bàbá ṣe bojú ọ̀rọ̀ tó sì bínú. Ó ní ẹ wò ó, bí wọ́n ṣe ń pa àwọn ẹlẹ́ṣọ́ aláàbò káàkiri o, bí wọ́n ṣe ń ṣe wọ́n bí ọṣẹ ṣe ń ṣojú, ó ní eléyìí ò bófin mu, kò sì da. Eléyìí ni ó mú àdínkù báàbò ẹ̀yà aráàlú. Ó sì sọ lọ́wọ́ òkè, ó ní gbogbo wa la lè gbé orílẹ̀-èdè wa ró papọ̀. Ó ní kò sí ìdí kan fún olùgbé orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe àtakò sí ẹlẹ́ṣọ́ aláàbò kankan, bóyá wà lẹ́nu iṣẹ́ ni àbí kò sí lẹ́nu iṣẹ́. Ó ní bóyá ó ń ṣiṣẹ́ rẹ̀ ni àbí kò ṣe o. Ó nítorí wípé gbogbo wọn aṣojú orílẹ̀-èdè wa ni wọ́n, kò sí ẹnikẹ́ni tó yẹ kó yọ ọwọ́ ìjà àbí ọwọ́ ìkíkojú ẹni sí àwọn ẹlẹ́ṣọ́ aláàbò wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Joseph ló ti ké sí gbogbo ẹ̀yọ́ orílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ẹ gba iyì láàyè lórílẹ̀‐èdè yìí, ẹ gba ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ẹlẹ́ṣọ́ aláàbò, tó sì sọ lọ́wọ́ òkè wípé ẹ̀yin aráàlú, ojúṣe yín ni láti rí i dájú wípé àlàáfíà wà. Ó ní ẹ ràn wọ́n lọ́wọ́ láwọn àsìkò tó yẹ fún ọ, láwọn nǹkan tó yẹ kí wọ́n mọ̀ lásìkò àti ìgbà eléyìí tí ó yẹ. Ọ̀gá àgbà náà ló wá sọ̀rọ̀. Ó ní láàrin ẹ̀yin tẹ́ ẹjọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ẹlẹ́ṣọ́ aláàbò, ẹ jẹ́ kí ìbáṣepọ̀ yẹn jó dán mọ́rán, kó jẹ́ èyí tó múnádóko. Ó ní látàrí eléyìí, á lè mú àdínkù bá àwọn ìwà burúkú burúkú, àwọn ìwà àbàjẹ́ eléyìí tó ti gba gbogbo orílẹ̀-èdè Nàìjíríà.
Nígbà tó tẹ̀ wájú nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní a nílò láti kọ́ orílẹ̀-èdè Nàìjíríà níwọ̀n ìgbà tó jẹ́ wípé à ń dáàbò bo ẹ̀mí ara wa àti àwọn dúkìá wa. Ní ojúṣe àwọn olùgbé orílẹ̀-èdè Nàìjíríà òun ni láti rí i dájú wípé à ń gbárùkù ti àwọn ẹlẹ́ṣọ́ aláàbò yìí kí wọ́n bá lè ṣiṣẹ́ wọn déédéé lẹ́nu iṣẹ́. Ọ̀gá àgbà ọ̀hún ló sọ̀rọ̀ yìí. Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ yé ṣe àtakò sí àwọn ẹlẹ́ṣọ́ aláàbò ní ìròyìn ọ̀hún sọ o. Bẹ́yìn bá fẹ́ ṣèrè lọ sínú ìwé ìròyìn The Nation, ìwé ìròyìn Punch, ẹnu mi àgò kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Daily Post òun náà láti rí ìròyìn tó fara kín èyí tí mo kà tán lẹ́ẹ̀kan tí ń kọrin pé bàbá Ṣadé ń ṣènáwó gẹ̀rẹ́rẹ́, àwọn máa wọ́ wọn bọ̀ gẹ̀rẹ́rẹ́. Ẹ̀yìn èmi Tinubu, mo sì ń retí àwọn olóṣèlú ṣàǹkóṣàǹkó gbáyàwó ńlẹ̀kùn APC sílẹ̀, ẹ máa bọ̀. Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ti sọ ọ́, Ọlọ́run sì ń retí ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbàlagbà ẹgbẹ́ olóṣèlú, ẹ máa bọ̀ sínú ẹgbẹ́ olóṣùṣù ọwọ̀ káfímọ̀ ṣọ̀kan nínú ẹgbẹ́ òṣèlú APC. Tinubu ló sọ̀rọ̀ yìí nígbà tí àwọn ẹgbẹ́ tí ń ṣàkóso orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n ń ṣe ìpàdé àpapọ̀ wọn ní ọjọ́ Ọjọ́bọ̀ àná, Thursday. Gẹ́gẹ́ bí ó ti wí, ó ní òun ò lè bá wọn tí ń sá kòónú àwọn ẹgbẹ́ òṣèlú ilẹ̀. Ó lágbàmì òkun lọkọ̀ wọn wà, ọkọ̀ wọn sì ti ń rí, kò ì sí nǹkan tí wọ́n fi dóòlà ẹ̀mí wọn tí wọ́n bá wá ń bọ̀ sínú ẹgbẹ́ òṣèlú wa sáwà ní wọn ó mọ̀ lọ ni. Ó ní tóun fẹ́ sọ ni pé gbogbo àwọn tí wọ́n sọ pé ẹgbẹ́ òṣèlú ẹyọ kan pé kò dáa, ó ní òun ò bá wọn wí o. Ó ní ṣe ló ń kálukú ń sá àsálà fẹ́mi rẹ̀. Ó nínú òun dùn fún ohun tí àwọn ní lọ́wọ́ báyìí ò táwọn gbé lọ́wọ́. Ó lóun sì ń retí ọ̀pọ̀lọpọ̀ wípé kí wọ́n ó máa bọ̀. Ó ní bá a ṣe ń ṣètò lélẹ́yìí pé n tí wọ́n ń pè ní òṣèlú gan-an lélẹ́yìí, bóyá sọ́lẹ̀bó. Ó ní that is the game, welcome to progress, ẹ káàbọ̀ sí ìtẹ̀síwájú, ẹ jẹ́ ká gbá wọn kó mọ́ fẹ́fẹ́. Tinubu sọ̀rọ̀ ní àtàrí bí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn bí wọ́n ti ń ya kẹ̀tíkẹ̀tí ní gbogbo láti inú gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú wọnú ẹgbẹ́ òṣèlú APC ní kòpẹ́kòpẹ́ yìí. Tí a bá gbàgbé bí mo ti kà lẹ́ẹ̀kan, ṣe é mọ̀ pé àwọn àhesọ ọ̀rọ̀ kan ti ń lọ káàkiri tí ń jà rìnrìn pé gómìnà ìpínlẹ̀ Akwa Ibom Umo Eno òun gan ti ṣetán báyìí ó wípé òun ó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC láìpẹ́ láì jìnnà, tó sì ti kánpá ó kàn ní dandan fáwọn àwọn tó ń yàn sípò pé tí ẹ bá ti lè darapọ̀ mọ́ mi, ẹ kọ̀wé ẹ fipò lẹ̀ tínú yóò bá dùn sí ohun tí mo ṣe òun. Mò ń retí ọ̀pọ̀lọpọ̀ láti wá darapọ̀ mọ́ wa nínú ẹgbẹ́ òṣèlú APC o. Tinubu ló sọ bẹ́ẹ̀. Ìròyìn ọ̀hún wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn yìí wà, níbi tí ìjọba àpapọ̀ mà ti kọ̀wé ẹ̀sùn ìbanilórúkọjẹ́ fún Sẹ́nitọ́ Natasha. Ìjọba àpapọ̀ ni wọ́n mà ti fi ẹ̀sùn mẹ́ta kan Sẹ́nitọ́ Natasha Akpoti wípé níṣe ni ó ń ba orúkọ ẹni tí í ṣe ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin yún Godswill Akpabio jẹ́ àti ẹni tó ti gbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kogi, Yahaya Bello. Àwọn ẹ̀sùn náà tí wọ́n gbé wá sí iwájú ọ̀gá àgbà adájọ́ àti mínísítà fún ètò ìdájọ́ nínú àmì eléyìí tí wọ́n fún ìwé ẹjọ́ náà wípé CR/1277/25 ní ó jẹ́ wípé ẹjọ́ ọ̀hún ni wọ́n ti tẹ́ pẹpẹ síwájú adájọ́ CN Ọ̀jí ní ilé ẹjọ́ gíga tí ó wà ní olú ìlú ilẹ̀ wa Àbújá. Ìwé ẹjọ́ náà ni wọ́n ti tẹ́ pẹpẹ rẹ̀ ní ó kọ adájọ́ àgbà láti fún ẹ̀sùn eléyìí tó fi kan sẹ́nitọ́ tí wọ́n kó síwájú Sẹ́nitọ́ Natasha wípé àwọn ọ̀rọ̀ kan ló mà sọ eléyìí tó lè ba ọkọ̀ èèyàn jẹ́ o, tó sì tako ìwé òfin section 391 ti ìjìyà ìwé òfin lábẹ́ ìjìyà 392. Wọ́n ní ẹ̀ṣẹ̀ yìí òun ni Natasha mà ti ṣẹ̀ o nínú ìwé òfin, nínú ìwé ẹ̀ṣẹ̀, nígbà tí wọ́n ka gbogbo àwọn ẹ̀ṣẹ̀ mẹ́ta eléyìí tí wọ́n fi kàn án tí wọ́n ní Natasha ṣẹ̀ o. Lára rẹ̀, wọ́n ní lójú òpó amóhùnmáwòrán Channel Television ní orí ètò òṣèlú lónìí eléyìí tó wáyé ní ọjọ́ 3 oṣù kẹrin ọdún 2025 yìí. Wọ́n ní níbẹ̀ ni sẹ́nitọ́ Natasha tó ti sọ̀rọ̀ tó sì fi ẹ̀sùn kan Akpabio wípé òun àti Yàyà.
Wọ́n ní nígbà tí ní ọjọ́ 27 oṣù kẹta ọdún 2025, lásìkò tó ń ṣe tó ń pe ìpè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ẹni tí í ṣe Sandra Siduru, Sẹ́nitọ́ Natasha ni wọ́n ní ó sọ fún ẹni tí í ṣe Sandra òun wípé Akpabio òun ni ó fẹ́ pa òun tó sì fẹ́ lo àwọn ẹ̀yà ara òun o. Wọ́n ní nínú ọ̀rọ̀ tí wọ́n sọ àti ìwé eléyìí tí ilé ẹjọ́ ti ṣètò rẹ̀, wọ́n ní bẹ́ẹ̀ ni Natasha ṣe sọ pé ó ní ọmọ kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Iniobong Umoren. Wọ́n ní nígbà náà ni Akpabio máa lo ẹ̀yà ara ọmọbìnrin ọ̀hún torí pé ara ìyàwó rẹ̀ ò yá fún ọdún 3. Wọ́n ní ó lò ó sí ara ìyàwó rẹ̀ pé ó bá tún ní ẹ ó fẹ́ wá ẹ̀mí mi ni o, ó fẹ́ pa mí ni o, ó ń wá mi ni o. Wọ́n ní wọ́n ń wá mi o, wọ́n ló fẹ́ pa mí ni o. Ó sábẹ̀rẹ̀ ọ̀rọ̀ ọ̀hún lọ́tún lọ́sì. Wọ́n ní ilé ẹjọ́ ní ọ̀rọ̀ tó ń sọ yìí ìbanilókọjẹ́ ni, ìbanilókọjẹ́ ni. Ẹ wò ó, nígbà tí adájọ́ jí tó tẹ̀ wájú ní ẹ̀wẹ̀ gbogbo akitiyan àwọn ni àwọn ti ń sá ọpẹ́ wò ó, àti ti sún ìgbẹ́jọ́ náà síwájú báyìí. Court arise. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ sí inú ìwé ìròyìn The Nation kẹlọ́mù kẹsẹ̀rí òjáde ojúde ọjà àti ìpolówó. Nígbà tá a bá padà dé, àmọ́ tẹ̀ wájú. Ẹ̀kú kalẹ̀.
Olórí ọ̀dọ́ ìlú Òkèhò Abdulwaheed Arani ń dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Sẹ́nẹ́tọ̀ Fatai Buhari Ọmọlúàbí, Professor Gbadegẹṣin Aṣíwájú ìlú Òkèhò àti Dr. Salau Alárápé. A sì tún kí ọba wa aláyélúwà Ọba Rafiu Oṣuọlálé Òǹjò ti ìlú Òkèhò àti gbogbo ọmọ bíbí ìlú Òkèhò àti ìjọba ìbílẹ̀ Kájọlà lápapọ̀ kú oríire ti bíbuwọ́lù tí wọ́n buwọ́lù ilé ẹ̀kọ́ gíga ìmọ̀ ẹ̀rọ iṣẹ́ ọ̀gbìn, ìyẹn Federal University of Agricultural Technology, tí yóò fìdí kalẹ̀ sí ìlú Òkèhò. A kú oríire o. Olùkéde, gbogbo ọ̀dọ́ ìlú Òkèhò.
Ó kàn rí wípé lónìí báyìí ayẹyẹ ó kàn wọ́n kọlu ayẹyẹ ni. Torí wípé èmi la ò ní yọ̀ sí.
Fàájì ni. Ìdùnnú ṣubú láyọ̀ ni.
Èmi la ò ní yọ̀ sí, bí a ti fẹ́ rí bẹ́ẹ̀ náà lórí. Èmi la ò ní yọ̀ sí.
Àfàìrí mò ń fẹnu lu yéye.
Ẹ àpẹ ìdákun tó ọba lè ṣe bí ń gbọ́ kàròyìn kan lẹ́ẹ̀kan, ó ní èmi múṣẹ́ kan mọ́ṣẹ́ tèmi, iṣẹ́ tí wọ́n fàárọ̀ kọ́ ní ti ń yọjú.
Ó mọ̀ pé tí bá ń fẹnu wa kò ì jáàmù ẹgbẹ́lùwà kẹ́rí mi ṣe mọ́
Yóò mọ yóò kọrí sọ́nà ibìkan ní tí ń gbọ́dọ̀ dárúkọ Yẹmí kàròyìn.
Ẹ dákun, ẹ káàbọ̀ padà. Bí a ti ń súnmọ́ ètò ìdìbò gbogbogbò ọdún 2027, àwọn ìwé ìlédè tí wọ́n fi ń polongo fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, ló mà ti lu gbogbo ìlú Kánò pa báyìí o, tí àwọn èèyàn sì ń sọ wípé ó dàbí ẹni pé gómìnà fẹ́ dupò ààrẹ ni. Àwọn ìwé ìlédè yìí tí ó gbé àmì ẹgbẹ́ òṣèlú People's Democratic Party àti ọ̀rọ̀ àpilẹ̀kọ tí wọ́n kọ síbẹ̀ pé ẹ jẹ́ ká sún ilẹ̀ Nàìjíríà síwájú, ó ní wọ́n lẹ̀ káàkiri àwọn ibi ṣàǹkó ṣàǹkó káàkiri ìlú náà o, èyí tí ó fi mọ́ ibi randa tó lọ sí pápákọ̀ òfurufú Malam Aminu Kano tó wà ní ilẹ̀ Kano àti ibi tí wọ́n ń pè ní Wapa area tó súnmọ́ Triumph newspaper ọ́fíìsì wọn nu, àti tó tún súnmọ́ gbogbo ibi tí àwọn èèyàn mọ̀ sí Dangi Bridge. Àwọn ẹgbẹ́ ọ̀dọ́ kan tí wọ́n pera wọn ní àwọn ọ̀dọ́ tí wọ́n ń fọn rere fún gómìnà Mákindé ní káàkiri orílẹ̀-èdè Nàìjíríà fún ti 2027, ìyẹn Iyang Mákindé 2027, àwọn ni wọ́n sọ pé àwọn làwọn ń lẹ ìwé náà káàkiri ilẹ̀ Kánò. Gẹ́gẹ́ bí ó ti wí nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ìlú Kánò, ẹni tó jẹ́ bíi akọ̀wé àpapọ̀ fún ẹgbẹ́ náà Iyang Mákindé 2027, ìyẹn Lawal Abdullahi, òun ló sọ o. Ó ní tí a bá ní múra wa ṣeré, tá à ní tanra wa jẹ, tá a sì ní fẹ́ kọ́kan tanná fúnra wa, bí ọ̀rọ̀ òṣèlú ṣe ń lọ Fún ti ètò ìdìbò àpapọ̀ fún ti ààrẹ fún 2027, Gómìnà Mákindé nìkan ń ló ní agbára láti tẹ ilẹ̀ Nàìjíríà síwájú. Ó ní àwọn á ń rọ gbogbo àwọn ọmọ Nàìjíríà tó nífẹ̀ẹ́ ìlú ìdẹ́nu, láì fi ti òṣèlú tàbí ti ẹ̀yà ṣe, pé ẹ jẹ́ ká gbárùkù tì, ká pawọ́pọ̀, ká tì lẹ́yìn kó débẹ̀. Abdullahi tó yin Mákindé o, ó yìn, ó kì í, ó kì í, ó ní gbogbo ohun tẹ́ ń ṣe nípínlẹ̀ Ọ̀yọ́ òun la rí o. Ó wá ṣàpèjúwe Mákindé gẹ́gẹ́ bí olórí tó nífẹ̀ẹ́ àwọn èèyàn rẹ̀ dọ́kàn. Ó ní gbogbo ohun tí Mákindé ń ṣe làwọn ti ń wò látọjọ́ tó ti pẹ́, àwọn sì dá wọn lójú yanya wípé irú aṣíwájú tí àwọn nílò ní ilẹ̀ Nàìjíríà òun ni Mákindé o. Ó ní ẹgbẹ́ àwọn, ó ní àwọn tí wọ́n ń ṣèpàdé papọ̀ báyìí káàkiri ilẹ̀ Nàìjíríà pẹ̀lú àwọn olóṣèlú àti àwọn tí ọ̀rọ̀ gbèrú wípé ẹ wò ó, ẹ jẹ́ ká gbárùkù ti Mákindé, gbogbo wọn náà sì ti àwọn lẹ́yìn. Ó tún wá sọ ọ́, ó ní ẹgbẹ́ àwọn, ó láwọn tí ń tàn kálẹ̀ báyìí o bí iná inú ẹ̀rùn káàkiri gbogbo apá àríwá Nàìjíríà. Ó láwọn ìwé àpilẹ̀kọ, àwọn pátákó ńláńlá, àwọn ìwé ìléwọ́ àti àwọn nǹkan míì táwọn fi ń ṣèpolongo ló ti ṣetán báyìí o, tí àwọn ó sì bẹ̀rẹ̀ láti ọ̀sẹ̀ tí ń bọ̀ lọ. Ó ní ìpínlẹ̀ Kano, Katsina, Jigawa, Borno, Yobe àti Gombe, ó ní ibẹ̀ làwọn ó lù pa fún gbogbo àwọn tí àwọn fi ń kéde fún Ṣèyí Mákindé. Ó láwọn ìlú tó bá kù, ó ní wọn ó tẹ̀lé o. Lóòótọ́ lódodo, wọ́n ní Mákindé fúnra rẹ̀ gan-an ó ti sọ pé ẹ mọ́ tì ń ní tìkùtì, òun ò lérò pé òun fẹ́ dupò ààrẹ. Ó sì tún wá sọ wípé òun ó jẹ́ káwọn èèyàn mọ ibi tí òun ọ́fíìsì o tásìkò bá tó. Ó ní tásìkò bá tó, òun ó jẹ́ káwọn ọmọ Nàìjíríà ò mọ ibi tí òun ó lọ, ẹnìkan kan ò lè tiun lọ́pọ̀npọ̀n. Mákindé ló sọ bẹ́ẹ̀. Ṣé ẹ rí bí àwọn ìwé ìlẹ̀mọ́dé yìí bó ṣe wá ló ti fọ́nrán fọ́nkálẹ̀ káàkiri ìpínlẹ̀ Kánò yìí, òun ló ti wá jẹ́ káwọn èèyàn wò wípé ó dàbí ẹni pé Ṣèyí Mákindé, ó dàbí ẹni pé ó fẹ́ dupò ààrẹ. Ẹ̀yin ẹ lọ sí inú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí kí ẹ lọ ṣẹ̀rí ìròyìn ọ̀hún inú ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí, kẹ́ ẹ ṣẹ̀rí ìròyìn ọ̀hún níbẹ̀.
Ìwé ìròyìn Punch náà ni màá ti mú ìròyìn eléyìí, níbi tí ọ̀gá àgbà àwọn tó jẹ́ àwọn dókítà oníwòsàn nílé ìwòsàn FMC tó wà nílùú Abẹ́òkúta tó ti sọ̀rọ̀ wípé ẹ wò ó, owó tí ò dáa yìí, owó tí ò tó nǹkan bẹ́ńtẹ́bẹ́ńtẹ́ yìí tí wọ́n fún àwọn dókítà orílẹ̀-èdè Nàìjíríà, òun ló máa fà á tí wọ́n fi ń lo japa syndrome, tó ní kálukú wọ́n sì ń fẹsẹ̀ fẹ́ pé ó yá àfira kójú má rí bí gbogbo ara lògùn ẹ̀. Ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà fún ilé ìwòsàn Federal Medical Center Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn, Ọ̀jọ̀gbọ́n Adéwálé Musa Olómù, ni ó mà ti sọ̀rọ̀ wípé àìsí àwọn owó tó tó àti àwọn nǹkan àjẹmọ́nu fún àwọn dókítà orílẹ̀-èdè Nàìjíríà ló fà á tí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ dókítà tó fi ń takọ́sọ́ sí òkè òkun. Ó ní látàrí gbogbo akitiyan ìjọba láti lè rí i wípé wọ́n mú kí agbọn ètò ẹ̀kọ́ kó túbọ̀ rú gọ́gọ́ sí i nípa dídá àwọn ilé ẹ̀kọ́ ìwòsàn sílẹ̀ àti fífẹ̀ àwọn nǹkan amáyédẹrùn ilé ìwòsàn lójú. Musa Olómù níbẹ̀ ló ti sọ̀rọ̀ yìí. Ó ní síbẹ̀síbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn dókítà ni wọ́n máa ń lo oògùn japa syndrome tí wọ́n sì ń lò ó sára wọn, tó sì ń gbé body wọn tán yányán kó lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní bọ́pọ̀lọpọ̀ ṣe ń gba àwọn ìlanilọ́yẹ̀ tí wọ́n ń gba ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi, ó ní bọ́n bá ti parí báyìí, ó dọ̀hún ni o. Ó sọ eléyìí di mímọ̀ lásìkò ayẹyẹ ọ̀gá àgbà kan tó ń lọ nílé ẹ̀kọ́ náà, tó ń lọ ní ilé ìwòsàn ọ̀hún, tó ti parí ọdún 8 rẹ̀ ní ilé ìwòsàn ìjọba àpapọ̀ yìí. Níbẹ̀ ni Olómù ti ń sọ̀rọ̀ nígbà tó ń fèsì sọ̀rọ̀ sí àwọn oníròyìn tí wọ́n bá sọ ṣe mọ̀ pé àwọn oníròyìn wọ́n gà á sí wọn lẹ́nu ni pé ó yá, ẹ máa ganu sísà. Nígbà wọ́n ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ Olómù, bẹ́ẹ̀ ni Musa Olómù ló bá ṣe àtẹnumọ́ wípé ṣé rí àwọn dókítà orílẹ̀-èdè Nàìjíríà, oh my God, wọ́n máa mọṣẹ́ gan ni, wọ́n máa good.
Kódà níbi ká yọ àrùn jẹjẹrẹ kúrò lára ẹni, wọn a máa ṣe nípa ká lo àwọn nǹkan irinṣẹ́ ìgbàlódé láwọn ilé ìwòsàn láti fi ṣiṣẹ́. Ẹ wò ó, wọ́n mọ̀ good ń bẹ, good wọn ó kódà ó ju 1,000 yard lọ o. Níbẹ̀ ni ó ti sọ lọ́wọ́ òkè wípé àwọn dókítà orílẹ̀-èdè Nàìjíríà, òun ni ó jẹ́ wípé nígbà tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ò lè ṣe ohun tí wọ́n fẹ́ tàn fún ọ lọ́wọ́ eléyìí tó tó owó, ó ní eléyìí ló bá fà á tó sì ń fa wàhálà fún àwọn eléyìí ní wọ́n bá wò pé wò ó, àwa ń jápa o. Nígbà tí wọ́n sọ̀rọ̀ pé ìjọba sì ti ń gbé ìgbésẹ̀ láti dá àwọn iléèwé eléyìí tí ó mọ kọ́ àwọn akẹ́kọ̀ọ́ nípa dókítà káàkiri o. Wọ́n ní wọ́n ti fẹ́ kọ́ àwọn ilé ìta oògùn káàkiri, àwọn ibi tí wọ́n ti máa ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ lóríṣiríṣi, àwọn iléèwé àwọn nọ́ọ̀sì ẹ̀wẹ̀. Wọ́n ní gbogbo akitiyan àwọn ìjọba, síbẹ̀síbẹ̀ náà àwọn dókítà máa ń lọ sí orílẹ̀-èdè US, àwọn orílẹ̀-èdè UK àti orílẹ̀-èdè Europe. Wọ́n ní gbogbo wọn wọ́n lọ o. Wọ́n ní ohun tó ń ṣà ń sọ ní pé àwọn owó àjẹmọ́nú àti salary tẹ́ ń fún wa yìí, owó oṣù wa ó bẹ́ńbẹ́ ni, kò bẹ́ńbẹ́, kò tó nǹkan o. Wọ́n ní ńgbà wọ́n sọ pé ẹ fún wa lówó sí i, owó tẹ̀ ń fún wa yìí àní ò tó nǹkan, kò tó nǹkan kan. Nígbà tó tẹ̀ wájú ní èyàn máa wò ó, lórílẹ̀‐èdè US àti àbí UK, ṣe rí àwọn ilé ìwòsàn ọ̀hún, bẹ́ẹ̀ bá rí owó tùlùtùlù tó ń fún wọn lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, wọ́n á máa fún wọn ní 700,000 àbí 800,000. Wọ́n ní lókè òkun, tẹ́ bá wò, 10 mílíọ̀nù, mílíọ̀nù 10 ni wọ́n máa gbà lóṣooṣù. Ẹ̀yin ẹ wá wò sí 700,000 àbí 800,000, sẹ́yìn náà ò ní fẹsẹ̀ fẹ́, owó ń pọ̀. Wọ́n ní eléyìí, kódà ọ̀pọ̀lọpọ̀ wọn ní ó jẹ́ pé àwọn ọmọ wọn, òkè òkun ni wọ́n ti fi àwọn ọmọ wọn ṣọwọ́ sí. Wọ́n ní ẹ wá wò, ṣé 800,000, 700,000 sí yí ìjọba ń fún wọn ni wọ́n fi máa tọ́jú àwọn ọmọ wọn tó wà ní òkè òkun? Wọ́n ní náà ni àwọn náà máa fi tó èrò ara wọn papẹ́ wò, a lè máa tọ́jú orí olórí o, ká wá fi tiwálẹ̀, a lè máa tọ́jú àwọn nǹkan nílé ìwòsàn káwọn ọmọ tiwa mọ ráhùn lókè òkun. Ìdí rẹ̀ o ni àwọn náà bá wò pé wò ó, ibi bí orí dá wọn sí yìí, ó dàbí pé ẹ̀ á ní láti pààrọ̀ ọwọ́ o, ni àwọn náà bá fẹsẹ̀ fẹ́ tí wọ́n sì gba òkè òkun lọ. Bẹ́ẹ̀ ni Olómù ti sọ̀rọ̀, ó ní owó tí ìjọba ń fún àwọn dókítà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, òun ló fà á tí àwọn dókítà tí wọ́n fi ń japa lọ sí òkè òkun. Yẹmí, bó o ní bẹ́ẹ̀ bá fẹ́ ṣèrè lọ sínú ìwé ìròyìn Punch kẹlọ́mù kẹsìrí ẹ̀ níbẹ̀.
Ó wà ń bẹ̀ rẹpẹtẹ, gbogbo àwọn ìwé ìròyìn ọ̀hún gan ló tiẹ̀ fẹ́ gbé láàárọ̀ yìí. Ìròyìn eléyìí ló jáde láti inú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí o, tó ní ara mi rí ọrí rèé o, mo rórí ológbò lórí àtẹ o. Ńṣe ni ọ̀rọ̀ di pa ẹ̀ pé àá kí leléyìí tó tún ń ṣẹlẹ̀ báyìí, nígbà tí àwọn èèyàn agbègbè kan tí wọ́n ń pè ní Ìṣẹ̀lẹ̀ Ukwu ní Aniocha North, ìyẹn ìjọba ìbílẹ̀ apá àríwá Aniocha ní ìjọba ìpínlẹ̀ Delta lọ́hùn-ún, tí wọ́n ti fi ọ̀rọ̀ lọ àwọn àgbààgbà, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí fi ègún àti oríṣiríṣi ọ̀rọ̀ kàǹkàkàǹkà tí wọ́n ń wọ́n lórí àwọn ajínigbé àti àwọn oníwọ̀ ọ̀daràn tí wọ́n ò fi ọkàn àwọn ará agbègbè náà tí wọ́n ò fi balẹ̀ o. Tí a bá fiyèsí, ọ̀pọ̀lọpọ̀ ìròyìn ìjínigbé àti ìpani ìgbénipa ló ń ṣẹlẹ̀ lágbègbè náà láti bíi abala àkọ́kọ́ ọdún 2025. Nígbà tí ọ̀rọ̀ ọ̀hún tó wá ka àwọn àgbààgbà ìlú náà láyà, ó ní àwọn ṣàǹkóṣàǹkó àti àwọn olóyè láàfin, nígbà tí wọ́n ṣe ìpàdé ráńpẹ́ tán, ní ẹni tó jẹ́ bíi ọba àlú náà, ìyẹn Umu Ezedibie, tó jẹ́ bíi olórí ti ìbílẹ̀ nílùú náà, àti àwọn olóyè ní agbègbè náà ní ọjọ́ Ọjọ́bọ̀, pẹ̀lú ẹni tó jẹ́ bíi ọba wọn ní ìlú náà, ìyẹn Aláyélúwà Òbí Ndùkà, òun ni wọ́n jáde o níwájú ààfin, tí wọ́n sì sọ pé inú àwọn ò dùn sí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní kòpẹ́kòpẹ́ yìí tó ti wá fẹ́ máa da omi àlàáfíà agbègbè náà, ó ti fẹ́ máa dàrú o, tí ọ̀rọ̀ á sì fẹ́ di pa ẹ̀ lágbègbè náà. Ó ní iṣẹ́ rí ayẹyẹ tá à ń ṣe yìí, ó di dandan nítorí pé lásùn àwọn o, ó ti súnkàn gírí ni, àwọn sì gbọ́dọ̀ ran agbègbè àwọn lọ́wọ́ káwọn lé ibi jìnnà tefetefe ó dòkèèrè. Wọ́n ní táwọn ń ṣe yìí o, àwọn fẹ́ẹ́ fi wẹ ìlú àwọn mọ́ ni, pé àwọn Ibi àwọn ìgbésẹ̀ táwọn bàbá ńlá bàbá àwọn tí wọ́n máa gbé láti dáwọ́ ibi dúró láti gbà wáṣẹ̀ ni nígbà tí nǹkan tí ò bá fararọ mọ́. Gbogbo wa la mọ̀, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí olórí náà tó sọ ní o, ó ní gbogbo wa la mọ̀ ìṣẹ̀lẹ̀ òkú, orúkọ ìlú náà nù o, gẹ́gẹ́ bí ibi tí àwọn èèyàn tí wọ́n máa fẹ́ wá páwọn aráàlú náà ṣe ní wọ́n kóni mọ́ra tínú wọ́n sì máa dùn sálejò. Ó ní gbogbo àwọn wàhálà tí wọ́n ṣe lọ́jọ́ mẹ́ta yìí o, ó ní a kò má wọn lára, àwọn ò sì rírú ẹ̀ rí. Gbọ́jọ́júmọ́ làwọn ajínigbé àwọn ọmọ wọlé ìyàbọ̀ ẹkún béèrè owó, béèrè ọlà kí wọ́n tó gbé èèyàn lẹ̀. Ó ní ìní ó ti wá fẹ́ di gbọmọgbọmọ báyìí. Ó ní gbogbo àwọn, ó ní táwọn ń ṣe, ó láwọn ìsábà ṣe pé káwọn sọ pé àwọn fẹ́ fi ọ̀rọ̀ tìbílẹ̀, àwọn fẹ́ fi wẹ ilẹ̀ àwọn mọ́, káwọn wá máa gé ègún lórí gbogbo àwọn tí àwọn oníṣẹ́ ẹbí. Ó ní ṣùgbọ́n níbi tí àwọn dé dúró yìí, ó ló ti dé ibi géńgérí ẹ̀mí àwọn. Ó láwọn sì gbọ́dọ̀ ṣe é láti jẹ́ kí agbègbè àwọn kó di mímọ́ fẹ́fẹ́ ni o. Ó ní lóòótọ́ àwọn ń pawọ́pọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò àti àwọn ẹ̀ka àjọba tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò láti rí i pé àwọn ojútùú sí ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ yìí. Ó ní ṣùgbọ́n níbi táwọn dé dúró yìí o, àwọn gbọ́dọ̀ kó ipa tàwọn gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan láti rí i wípé omi àlàáfíà lú àwọn ó ń tòrò, kò sì dàrú mọ́. Ó tún wá sọ o, gẹ́gẹ́ bó ti sọ, ó ní kì í ṣe pé bóyá ìjọba ti kùnà. Ó ní ṣùgbọ́n pẹ̀lú bí gbogbo ẹ̀ tí wàá ṣe ń lọ lọ́tún lọ́sì yìí, ó ní ìmọ̀ràn táwọn fẹ́ fún wọn ni pé kí wọ́n gbé ẹ̀yìn gbogbo bí wọ́n ṣe ń ṣẹ̀hún, kí wọ́n tún tẹ̀síwájú, kí wọ́n tèrò wọn pa, kí wọ́n tún gbogbo nǹkan ṣe, nítorí pé tí àbá mẹ́tò ààbò àtìgbáyé gbádùn àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́kùnkúndùn, ó ní ẹ má jẹ́ àtanra wa, bí ti ń lọ yìí yóò kàn tó máa gògò sí ni. Ó ní nípa ti àwọn gẹ́gẹ́ bí ẹni tí ó ní ọ̀rọ̀ tìbílẹ̀ lọ́wọ́, ó ní àti àṣà tàwọn, àwọn ti fi ègún, àwọn ti fi lé orí gbogbo àwọn tó wà nídìí àwọn ìṣẹ̀lẹ̀ ẹbí yìí àtàwọn agbódegbà wọn o nílùú àwọn. Ó láwọn ò lè lajú àwọn lẹ̀ kí tàlùbọ̀ kó wọ́ káwọn oníṣẹ́ ẹbí kí wọ́n sì àkún àgbàlú máwọn lọ́wọ́. Ó lẹ́nikẹ́ni tó bá lọ́wọ́ nínú gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, ẹ má jẹ́ ń sọ, orí afẹ́fẹ́ la wà. Ẹ̀yin náà mú ìwé ìròyìn Punch, ẹ kà á síwájú láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Punch tó kàdákẹ́ náà ni ojémi náà ti mú eléyìí o. Bàbá ọmọ tí àṣìta ìbọn tó bá ní ìlú Ìbàdàn mà ti sọ̀rọ̀. Ó ní ìdí rèé tí mi ò fi dúró fún àwọn ẹlẹ́ṣọ́ aláàbò nígbà tí wọ́n ń ké sí mi o. Ọdún Ayọ̀ Àlàdé, bàbá Kẹ́hìndé Àlàdé, ọmọ tó fẹ́ lọ kọ ìdánwò àṣekágbá ní ilé ìwé girama ní àṣìtọ̀ ìbábà ní ọjà Gbági, ní ọ̀nà ọjà Gbági ní ìlú Ìbàdàn, ní ìjọba ìbílẹ̀ Ẹ̀gbẹ́dá ní òwúrọ̀ ọjọ́ Ìṣẹ́gun. Níbẹ̀ ni ó ti sọ wípé ìdí rèé tí òun ò fi dúró fún àwọn ẹlẹ́ṣọ́ aláàbò náà, nítorí wípé ọmọ òun ló mà ti pẹ́ fún ìdánwò eléyìí tí ó fẹ́ ṣe. Nígbà tí àwọn oníròyìn ń sọ̀rọ̀, àwọn oníròyìn sọ pé bàbá o, ọmọ yìí wọ́n sì ti sọ̀rọ̀ ẹ̀ sẹ́yìn náà pé tí ẹ bá rántí tẹ̀ gbàgbé pé ní ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ yìí gan-an ni àṣìta ìbọn ní ó bá ọmọ yìí látọwọ́ ọlọ́pàá kan tó yin ìbọn ọ̀hún tó sì bá ọmọ náà nínú ọkọ̀ ní ìlú Ìbàdàn. Olóògbé, bàbá olóògbé yìí, ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ nínú ọkọ̀ bàbá olóògbé yìí níbi tí ó ti ń gbé ọmọ lọ sí ibùdókọ̀ tí yóò ti ṣe ìdánwò rẹ̀. Wọ́n ní níbẹ̀ ni ojú ọ̀nà yìí ní nǹkan ti ṣẹlẹ̀. Nígbà tí àwọn oníròyìn ẹ mọ̀ tó ń fi ọ̀rọ̀ pò nínú ní ìfúnpọ̀, wọ́n wá bí wípé bàbá, ǹjẹ́ ṣe mọ̀ wípé tó bá jẹ́ pé ẹ dúró, ọmọ yìí ó ṣeé ṣe kí ó má gbẹ́mìí mì o? Wọ́n ní bàbá ní rárá o, mi ò gbà bẹ́ẹ̀, torí wípé Ọlọ́run ló mọ gbogbo nǹkan o. Ó ní ọ̀nà tí òun gbà níṣe ni òun kàn rí pé ojú ẹsẹ̀ wọn bá bẹ̀rẹ̀ sí lé òkò bá òun o, torí wípé ọ̀nà tóun gbà yìí ó jẹ́ ọ̀nà tó kúrú púpọ̀, pé kò ṣe ọ̀nà tí ó jì pé èèyàn sọ pé èèyàn ń gba one way. Ó ní gbogbo ará àdúgbò, ọ̀nà tí wọ́n sì máa ń gbà jáde nìhun, kódà ọlọ́kọ̀ ẹlẹ́sẹ̀, ọ̀nà tí oníkálukú máa ń gbà jáde láti já sí main road nìyẹn o. Ó ní nígbà tí òun gbé ọmọ lọ iléèwé, òun sáré òkò kan, òkò méjì, òun ò mọbi tó ti wá. Ó ní òun dúró láti ṣe táyà ọkọ̀ òun, ṣùgbọ́n sí ìyàlẹ́nu òun, Òun rí àwọn ẹ̀ṣọ́ ojú pópó, ó ní wọ́n ti wá dá òun dúró o, wọ́n ti block ọkọ̀ òun níwájú tí wọ́n sì fẹ́ mú ọkọ̀ òun balẹ̀ láti má ṣe kọjá. Ó ní nígbà tí òun kúrò ní àárín náà ni òun rí ọkọ̀ míì eléyìí tí ó fẹ́ tó òun o, tó fẹ́ gbé òun kúrò ńbẹ̀. Ó ní lójú ẹsẹ̀ lòun bá fẹsẹ̀ fẹ́ o, gẹ́gẹ́ bí Àlàdé ṣe sọ. Nígbà tí wọ́n ń bí pé kí ló dé, ṣebí wọ́n wè ní ọ̀nà tẹ́yìn náà gbà? Ó ní ẹ wò ó, rárá o, wọ́n wè kọ́, ṣùgbọ́n ọ̀nà yìí ó kúrú púpọ̀, àti wípé ọmọ òun ti pẹ́ fún ìdánwò eléyìí tó fẹ́ ṣe o. Nítorí ẹ̀ lòun mà ṣe wò ó wípé ọmọ òun yìí kóun tètè gbé lọ pápápá torí aago 8 òun ni ó níṣẹ́. Ó ní ẹ wò ó, ṣe rí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, kò ń ṣe wọ́n wè mo gba ọ̀nà tó kúrú ni, torí pé gbogbo èèyàn ló máa ń gba ọ̀nà náà ládùúgbò. Ó já sí main road, ó já sí main junction, ibẹ̀ ní gbogbo wa máa ń gbà o. Ó ní ẹ wò ó, ṣé rí ẹyẹ sọ fún gbogbo alámọ̀ báwọn ìjọba ṣe ń ṣiṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ohun tó bá ti ṣe ọ́ yọ̀ǹyọ̀ ò ní o, tó bá ti jì sí ọ̀fìn wọn nígbà òníwọ́n náà tó mọ̀ pé wò ó, gúgúrú kò ṣe nǹkan tó jẹ́ pé yóò pẹ́ pẹ́pẹ́ lẹ́nu o. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní ẹ wò ó, ṣe rí ńgbà tí ẹni tí ṣe ẹ̀gbọ́n fún olóògbé òun náà sọ̀rọ̀, ó ní ọkùn gbọ́mọ ẹ̀ lọ fún, ó gbé ọmọ rẹ̀ lọ láti lọ ṣe ìdánwò ni. Nígbà tí Àlàdé ń sọ̀rọ̀, ó ní ṣe rí ọmọ yìí, ó ní ìdánwò, ṣùgbọ́n bá ṣe ń lọ yìí takò tí ń padà gbọ́ ìbọn ni mo gbọ́ nínú mọ́tò. Ìkejì rẹ̀ bá sọ fún mi pé ọmọ yẹn wọ́n pariwo "My daddy, my daddy." Òun ní kí ló ṣẹlẹ̀ sí ọ? Ó ní ẹ wò ó, wọ́n mà ti yìnbọn bá ọmọ. Ó ní lójú ẹsẹ̀ lòun dúró lòun wò ó, tọmọ yìí sì ti kú nínú àgbàrá ẹ̀jẹ̀ pẹ̀lú aṣọ tó wọ̀. Ó ní lójú ẹsẹ̀ làwọn mọ̀ ti gbé ó di gbàgbàgbà lọ sí ilé ìwòsàn, ṣùgbọ́n gbà wọ́n dé ilé ìwòsàn, wọ́n fún ní ọ́síjì pé ó yẹ máa gbé lọ sí ilé ìwòsàn UCH. Ó ní ìgbà táwọn fi débẹ̀ báyìí, ẹ̀pà ò bóró mọ́, ọmọ yìí ó ti jẹ́ Ọlọ́run pè. Bàbá rẹ̀ ti sọ̀rọ̀, ó ní òun ò gbá wọn wé o, ibi tóun sì gbà ọ̀nà tó ṣẹ̀pẹ́ téèyàn lè fi já main road òun ni òun gbà. Bẹ́ẹ̀ ni agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá Adéwálé Òṣìfẹ̀sọ ó ti sọ̀rọ̀ síta ní ọjọ́ Ọjọ́rú. Ó ní ẹ wò ó, àwọn ọlọ́pàá tó yìnbọn bá ọmọdé náà ni ó ti wà nínú gbàgà, tó sì jẹ́ wípé àti àwọn akẹgbẹ́ rẹ̀ tó jọ wà ní duty lọ́jọ́ òun ni wọ́n ti wà nínú gbàgà, pé gbogbo ohun tí bá ń lọ ìyẹn aráàlú ẹ mọ̀ mọ̀ bí wọ́n bá ṣe ń kọ́ bí ìwé ìròyìn làwọn sì mọ̀ ganu kà á bí akàròyìn sétí yín o. Bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ lọ sínú ìwé ìròyìn Punch kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Dúró dèmí máì tí ì lọ jìnnà nínú ìwé ìròyìn Punch tó wà náà ni ìròyìn eléyìí náà ló ti tẹ̀mí lọ́wọ́ o, níbi tí a ti gbọ́ wípé ṣé ní àwọn ẹ̀ṣọ́ aláàbò dúró wám nígbà tí ilé ẹjọ́ sọ wípé kò sí bí òun ṣe fẹ́ dá fífi adé lé ọba tuntun Ọwá Ọbọ̀kún lẹ̀ Ìjẹ̀ṣà lórí. Ilé ẹjọ́ gíga ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun tí ó ń jókòó ní Iléṣà òun ló ti kọ̀ jálẹ̀ lánàá o láti dá fífi adé lé ọba tuntun Ọwọ́ Ọbọ̀kún lẹ̀ Ìjẹ̀ṣà, Ọba Clement Haastrup lórí. Èyí ẹni ayẹyẹ tí wọ́n ti sọ pé òní ìní ó wáyé. Onídàájọ́ Agboola ní àná nígbà tí ó ń gbọ́ àwọn ẹ̀sùn tí wọ́n fi sí iwájú ilé ẹjọ́ tí àwọn ẹbí Arímọ̀rọ̀ ti ìdílé Bíláró Olúodò tí wọ́n gbé síwájú rẹ̀ wípé tí ilé ẹjọ́ ò bá tí ì yanjú gbogbo gbóngbòngbòn awuyewuye tí àwọn ti fi síwájú ilé ẹjọ́ láti ọwọ́ tí àwọn ti fi pe olùjẹ́jọ́ àkọ́kọ́, ìyẹn Ọba Haastrup, wípé kí wọ́n dá gbígbádélé ní lórí, kí wọ́n dá dúró ná. Ọba Haastrup, Gómìnà Adeleke, kọmíṣánná fún ọ̀rọ̀ ìjọba àbílẹ̀ àti oyè jíjẹ, ìyẹn Dóṣù Babátúndé, àti agbẹjọ́rò àgbà Olúwọlé Jìmí Bàdà àti àwọn afọbajẹ Iléṣà, ó ní àwọn ẹbí Arímọ̀rọ̀ ni wọ́n wọ́ wá sí ilé ẹjọ́ nínú ìwé ẹjọ́ kan tí wọ́n pe nọ́mbà rẹ̀ ní HL/8/25. Nínú gbogbo ìgbẹ́jọ́ náà tó wáyé ní àná, ṣe ni agbẹjọ́rò fún olùpẹ̀jọ́, ìyẹn Oyèbọ́lá Ọdẹ́lẹ́yẹ, ni ló fi ń tó ilé ẹjọ́ létí pé bí àwọn ò bá tí ì gbọ́ ẹjọ́ tó yẹ káwọn ó ti gbọ́ yìí, ẹ jẹ́ ká dáwọ́ gbígba ilé ní lórí, ẹ jẹ́ ká dá dúró náà, kí ilé ẹjọ́ kó sì gbọ́n láyè pé kí òun ó gbé àbá náà síwájú ilé ẹjọ́. Lọ́gán Ó ní ẹni tí ó jẹ́ agbẹjọ́rò fún ìjọba ìpínlẹ̀ náà, ìyẹn Múyìwá Ògúnlẹ́yẹ, tó ń ṣojú gómìnà Adeleke àti àwọn kọmíṣánná méjì tí wọ́n fi ìwé ọ̀hún pè lẹ́jọ́ ń ló wá pe àkíyèsí ilé ẹjọ́ sí àwọn tí ìwé tí àwọn ti fi síwájú olùpẹ̀jọ́ àkọ́kọ́ náà, ìyẹn Olúwaṣẹ̀san Dàda, pé ẹ jẹ́ ká dá ọ̀rọ̀ ẹjọ́ ìdúró ná kí àwọn sì máa bá gbogbo ètò lọ. Nígbà tí ẹni tó jẹ́ agbẹjọ́rò fún ìpínlẹ̀ náà ó sọ wípé Dàda tí ò sí níbi tí ò sí ń bẹ̀ lọ́jọ́ tí àwọn pe ẹjọ́ náà, òun ló ti wá kọ̀wé pé ẹ dákun, ẹ fóun láyè pé òun ní nǹkan míì tí òun fẹ́ lọ mójútó nílé ẹjọ́ kòtẹ́milọ́rùn tó wà nìbàdàn ní ibi ìpẹ̀yọ́ tí àwọn pè náà, tó ì sọ wípé wọn ò fún oníbàárà àwọn, wọn ò fún ní àwọn tí ó tọ́ láti mọ̀ pé ẹjọ́ náà ó wáyé. Ògúnlẹ̀yẹ o ń lọ wá sọ wípé Dàdá fi tó ilé ẹjọ́ létí wípé agbẹjọ́ ẹ pé Haastrup tó jọba tuntun yìí ó ti wọ̀pẹ̀bí lọ, kò sì sí nlé nígbà tí àwọn olùpẹ̀jọ́ tí wọ́n sọ wípé àwọn fún ní ìwé náà. Nínú ìdájọ́ tiẹ̀, onídàájọ́ Agboola òun ló wá sọ ọ́, ó ní pé ṣe rí kátẹ̀ tó sọ pé a fẹ́ sọ̀rọ̀, a gbọ́dọ̀ jẹ́ kí ẹni tá a pè lẹ́jọ́ pé kí ó tiẹ̀ kọ́kọ́ mọ ìtẹ́ pè ń lẹ́jọ́ fún. Ó wá sún ìgbẹ́jọ́ náà sí ọjọ́ 3 oṣù keje pé kí àwọn ó gbọ́. Nígbà tí àwọn tí ọ̀rọ̀ kàn tí wọ́n ń sọ̀rọ̀, wọn ní tó bani lọ́kàn jẹ́ ni o wípé wọ́n tún wá sún ìgbẹ́jọ́ náà síwájú fún oṣù 4 dípò oṣù 2 péré. Àwọn igun méjèèjì wọ́n ní ọ̀rọ̀ náà ó dàbí ẹni pé kò ká wọn lára o. Ilé ẹjọ́ sọ wípé tí àwọn ò bá tí ìgbẹ́jọ́ tó wà ńlẹ̀ yìí, ilé ẹjọ́ ò lè sọ wípé kán dá ọwọ́ ìgbáyéléni lórí kán dá dúró o. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀, àwọn tí wọ́n jẹ́ bí ẹ̀ṣọ́ aláàbò ààbò ara ẹni làbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti àwọn àjọ ẹ̀ṣọ́ ojú pópó òun ni wọ́n ti wá fún àwọn ọmọ wọn síta pé lónìí o, ní ibi ayẹyẹ tí wọ́n ṣe ní Obòkun Gbùsì Họ́ọ̀lù, ìyẹn gbọ̀ngàn Obòkun Gbùsì nílùú Iléṣà, tí gbogbo àwẹ̀jẹwẹ̀mu tí ó sì máa wáyé ní agbègbè Iléṣà Grammar School, wípé kò sí nǹkan tí yóò dá lọ́wọ́ kọ́ torí pé gbogbo àwọn ọ̀tọ̀ọ̀kùlú jákèjádò ilẹ̀ Nàìjíríà òun làwọn ń retí. Nínú àtẹ̀jáde tí àwọn ààbò ara ẹni làbò, àjọ ààbò ẹni làbò yẹn NSCDC tí wọ́n fi léde ní àná láti ọwọ́ alukoro wọn ìyẹn Kẹ́hìndé Adélékè ni ló sọ pé kí gbogbo àwọn aráàlú àti àwọn tí wọ́n ń bọ̀ fún ayẹyẹ náà kí wọ́n sowọ́pọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò kí nǹkan kan kí ọ̀sán kankan kan bá fìrù lùgbà. Wọ́n sọ wípé kò sí ti ń yẹ o, lónìí ni kò ní í dọ̀la, ọba tuntun nílùú Iléṣà yóò gbàdé o. Inú ìwé ìròyìn Punch òun ìròyìn ọ̀hún ló ti jáde láàárọ̀ yìí.
Ó jágbe súnmọ́ àwọn aráalé láti apá abẹ́ òun torí ojú wa ó ti lọ. Tá bá tún ní àtẹnubọ̀ míì sìn, ó ṣeé ṣe kéèyàn aráalé.
Ìròyìn mà sí pọ́nlẹ̀, ó dà pé tí wọ́n ṣe ni pé wọ́n kò ròyìn ọ̀lẹ́ ọ lórí ìwà máa la aago tẹ̀lé ọ gbọ̀ngàn gbọ̀ngàn. Àjìmúná àjìmúná.
Àtàwọn aráalé ẹ̀ mú ààyè ibi tẹ́ ti kà á.
Oríta ló lọ.
Oríta kẹ̀kẹ́.
Ó wàá gbé megaphone lọ, èmi àmọ́ lago tẹ̀lé ọ. Ìtura Olúwa àjìmúná gbọ̀ngàn gbọ̀ngàn.
Ṣé ẹ̀ ń gbọ́rọ̀? Ọ̀dà 070477064, 070477000. Ó ti tó àkókò ó ti kàn yín báyìí, inú ẹ̀ ganu sí ẹ. Ìròyìn tá a kà ń bí ni ẹ dákun ẹ dá sí o. Ẹ mọ̀ gbọ́ròyìn iléeṣẹ́ Joy kẹwàá dá sí iléeṣẹ́ Yẹmí, kò ṣeé ṣe o.
Nta bá wí ni ẹ bá wa wí o, nta bá wí ẹ gbọ́dọ̀ sọ o, ẹ dákun o.
07047700064. Hello.
Hello, ẹ káàárọ̀ mà.
Ẹ mà káàárọ̀ sá.
Ẹ káàárọ̀.
Orúkọ mi ni Táíwò Adébádé látòkè o.
Yes, ẹ̀ ń ṣọlẹ̀ Mr. Tairu.
Ìròyìn tó mi fẹ́ dá sí ni ti máà tí ó dírẹ́bù tí ọlọ́pàá yìnbọn sí yẹn. Èmi rọ àwọn ilé ẹjọ́ kí wọ́n ṣèdájọ́ tó bá tọ́ àtèyí tó bá yẹ. Kí wọ́n sì tún bojú àánú wò òun náà lórí tọmọ rẹ̀ tó ti ṣaláìsí. Ẹ ní ṣèròyìn ká o.
Àmín àmín, ẹ ṣeun.
Ẹ ṣeun. 07047700064, 070.
47 7064.
Ẹ ìhun tá a bá kà ní ẹ dá sí, ẹ dákun, mo fọlọ́run bá bẹ̀ yín, ẹsẹ̀ mọ́jọ́ ọ̀rọ̀ yín tà sí pẹ̀lú èyí táwa ń sọ yìí, wọn ò ní ti bí ọ̀rọ̀ mú gbogbo wa o. Hello.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ mà.
Yes sir. Kí lorúkọ yín, bọ́lẹ̀ tí ń pè o?
Bàbá Sẹ́límọ́ sọ̀rọ̀ láti Gọ̀nà.
Àgbọ̀ yín, ojú òpó yìí ò ṣe dáadáa o.
Ojú òpó yẹn ò tọ́ o.
Bàbá Sẹ́límọ́ láti Gọ̀nà.
Tọ́ ẹ̀ ṣó ńlẹ̀.
Sẹ́límọ́, ẹ káàbọ̀.
Ẹ rà mà. Gbogbo eléyìí, àwọn ìjọba kan tọ̀nù kan tọ̀nù wa kan ń parọ́ tọra wa jẹ lórílẹ̀‐èdè yìí ni.
Ẹ̀yin sọ bẹ́ẹ̀.
À ń parọ́ tọra wa jẹ ni, ẹnìkan ń tọ̀nù ẹgbẹ́ kan, ẹgbẹ́ kan ò lè wọ́ọ̀kì lórílẹ̀‐èdè táwa yìí.
Tọ́ níwòye yín.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun.
Báwọn ṣe mú nìyẹn.
ìwòye wọn 070477064. Ìwòye wọn náà, ẹ wò ó bẹ́ẹ̀, wọ́n fojú ṣùnùkùn wọ́n fi wò ó. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Sẹ́nitọ̀ Jẹ́dàpọ̀ ló ń pè láti Lálátẹ̀.
Láti?
Lálátẹ̀.
Ẹ̀ ṣó ńlẹ̀.
Gbogbo àwọn tí wọ́n lọ jẹ́ yẹn ẹgbẹ́ APC yẹn, wọ́n lọ dàrú ni. Ẹni tó lọ́wọ́ yẹn fún wa Nàìjíríà tó ṣe dáadáa, ọlọ́wọ́ yẹn fún alágbára Ọlọ́run.
Àmín o.
Ẹni ṣìrọ̀rùn kà.
Àmín, ẹ ṣeun.
Ẹ ṣeun.
Lójú òpó Facebook, a ní Ọlágbèrò Taiwo, Ọlámídé Ayọ̀bámi, Amos Adébáre, Abe Àṣelà, wọ́n ti kí wa lójú òpó Facebook, ẹ ṣeun. Arówóduyè Gàfárì, wọ́n ti kí wa, ẹ ṣeun. Mustapha Àyìnlá, Akíntúndé Sulaiman, Daniel Oṣosanwó, Salaudeen Azeez Àyànṣọlá, wọ́n ní àwọn kí kábíyèsí wa oúnjẹ ti ìlú Òkè o àti pẹ̀lú Professor Gbadegẹṣin pẹ̀lú Pastor Dr. Látúndé Ọládòkun fún àṣeyọrí ètò ilé ẹ̀kọ́ eléyìí tó wọlé dé wẹ́rẹ́. Lamides, àwọn náà ti kí wa. Olóyè Abraham Abiodun, wọn ti kí wa, ẹ ṣeun o. 070477064, 070477064. Isiaq Raji, àwọn náà ti kí wa lójú òpó Facebook. Afeez Ọlábọ̀dé.
Kẹ́hìndé Òjó, Azeez Soliu Olúgbilé, Festus Ademidun Akíntúndé, Mákindé Ezekiah T-Money, Evangenesis.
Hello.
Hello. Hello.
Ẹ ti wọlé.
Tọ ẹ̀rù bà wọ́n ni. 070477064. Mákindé Ẹ̀sìnkáyà tí mọ́ni, wọ́n ti kí wa. Festus Adémídùn Akíntúndé, àwọn náà ti kí wa, ẹ ṣeun. Azeez Sọ́líù Olúgbilé, Kẹ́hìndé Òjó, Azeez Sọ́líù, Abubakar Ọlámídé, wọ́n ti kí wa, ẹ ṣeun. Àǹbẹ̀ John Alaba, wọ́n ti kí wa, ẹ ṣeun o. Lójú òpó Facebook, gbogbo yín bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ mi, ẹ bẹ́ẹ̀ mọ́ wa lójú òpó Facebook, alùyìn lọ́gọ̀ọ́ ẹnu, ẹ ṣeun. Hello. Ẹ káàárọ̀ o.
Hello, akójúmọ́ o.
Ojúmọ́ ni, ẹ káàárọ̀ o.
Ìtura Olúwa.
Yes, ẹ káàárọ̀.
Mr. Ọláyẹmí.
Ẹ káàárọ̀ sà.
Àkó ètò.
Yes.
Orúkọ mi ni Àlejò Lówó láti ìlú Wérelé.
Yes sir, Mr. Àlejò Lówó.
Ọ̀rọ̀ tí èmi fẹ́ dá sí lérí ọ̀rọ̀ gómìnà Akwa Ibom tó sọ wípé kí gbogbo àwọn tí wọ́n bá fẹ́ ṣe ẹgbẹ́ APC pé kí wọ́n máa bọ̀, ẹni tí ó bá ti lè tẹ̀lé òun pé kó fi ṣẹ́lẹ̀ àbí abákanbákan.
Bẹ́ẹ̀ni.
Ṣe mọ̀ wípé irú nǹkan tó ń sọ yẹn, tó bá jẹ́ pé èèyàn free ló bá sọ orú ọ̀rọ̀ yẹn, àwọn ìjọba ọ̀fẹ́ máa lé káàkiri. Ṣé nǹkan tóun náà sọ yẹn lábẹ́ òfin tó lẹ́tọ̀ọ́ láti sọ pé ẹni tí ó bá ti tẹ̀lé òun lọ́nú ẹgbẹ́ kan wípé àyídà kò fi ṣẹlẹ̀ eléyìí bẹ́ẹ̀ kẹ́yìn náà wo Nàìjíríà ní bàjẹ́? Ẹlẹ́ẹ̀kejì, ọ̀rọ̀ gómìnà Ṣèyí Mákindé tí wọ́n ń polongo káàkiri ní sáìdì ilẹ̀ Haúsá wípé yóò ṣe pírẹsidẹ́ǹtì. À pé kí bàbá wọn má ṣe é, à pé kí gómìnà wọn má ṣe pírẹsidẹ́ǹtì. A mọ̀ pé láti ibi ipò kéní lọ ipò kejì, ipò kẹta, a mọ̀ pé ipò ń gun orí ipò sí ni. Àmọ́ ilẹ̀ Haúsá tí bàbá ti lọ gbé yẹn, ó ń retí pé tẹ̀kọ́ ni wọ́n ti dìbò gómìnà fún. Láti ibi tí wọ́n ti dìbò gómìnà fún tó ti wọlé ló ti gbọ́dọ̀ gbé iṣẹ́ kó tó máa wá lọ sáìdì ibẹ̀ yẹn. Àmọ́ àwọn dáadáa tó bá yẹ kó tó kù tóun náà mọ̀ tó yẹ kó ṣe nígbà ìjọba tí ń ṣe gómìnà lọ́wọ́ tí èyí parí, gbogbo àwọn àtúnṣe tó yẹ kó ṣe, kó tètè ya mójútó, torí àǹfààní tó yẹ káwọn ọmọ ẹgbẹ́ ọjẹ, àwọn tó ṣe wàhálà fún, kí wọ́n tètè rí jẹ kó tó tó táìmù tí wọ́n máa sọ̀rọ̀ 2027 masala.
Ẹ ṣeun o.
070477064, 070477064.
Lójú òpó tẹ́ fi dá èsì lè kọjá sójú òpó Facebook, ẹ lọ fàtẹ̀jíṣẹ́ yín síbẹ̀ lóo.
Hello.
Ẹ káàárọ̀ o.
Yes, ọ̀rọ̀ máa pètò.
Yes, kí lórúkọ yín, láti bo lẹ ti ń pè?
Orúkọ mi ni Wálé láti Òkè o.
Yes, ẹ̀ ń ṣọlẹ̀, Mr. Wálé.
Èyí tí ń fẹ́ dá sí lérí ọ̀rọ̀ gómìnà ẹ̀ẹ́dẹ̀gbẹ̀rẹ̀ wa tó ń sọ wọ́n fẹ́ ṣe ààrẹ. Kí gómìnà má ṣe kún tí òun ti kú tí o. Torí pé ó yẹ ká ara sẹ́yìn wọn bí. Ká gbárùkù tí wọ́n ní ó lè gbé ó délé Haúsá. Wọ́n sì pẹ̀lẹ́pẹ̀lẹ́ kó má ṣe wọ́n tí wọ́n ti kú. Láwọn kò ní fi wá sílẹ̀.
Àmín, ẹ ṣeun. Alákà Saheed, wọ́n ti kí wa lójú òpó Facebook. Fọlọ́run Ṣọ́wàsíù, Raji Nasrullah Taiwo Anigilaje, Ọ̀jẹ̀tọ́lá Jacob Pọ́nmilé, Ọlákójọ Ìdòwú, wọ́n ti kí wa. Adéọlá Rájí, àwọn náà ti kí wa lójú òpó Facebook, ẹ ṣeun. Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ mọ̀ káàárọ̀ o.
Orúkọ mi ni Fáfọláńwájú láti ìjọ Ìdímù Ìṣìà.
Ìṣìà, ẹ̀ ń ṣọlẹ̀.
Ohun tí àwa fẹ́ dá sí ni pé a dúpẹ́ lọ́wọ́ ààrẹ wa fún ilé ẹ̀kọ́ tí wọ́n fún wa ní ìlú Òkè O.
Ọlọ́run ṣeun.
A dúpẹ́ lọ́wọ́ wọn, wọ́n ṣe púpọ̀ o. Ọlọ́run yóò wà pẹ̀lú wọn o.
Àmín o, àmín.
Ẹlẹ́ẹ̀kejì, nípa ti gómìnà wa tí wọ́n ní wọ́n fẹ́ ṣe ààrẹ. Wọ́n tó ṣe é, ṣùgbọ́n ká má jẹ́ kí àwọn ará òkè ọya kan ti àwọn ní tìkùtì. So Ọlọ́run yóò wà pẹ̀lú wọn.
Àmín.
A dúpẹ́ o, ẹ kú iṣẹ́ o.
Ẹ ṣeun.
Rafiu Sodiq Akànní, wọ́n ti kí wa. Hamsat Lawal Izosco, Ismail Ayuba, Salaudeen Azeez Ayanṣọlá, Kingbayo Ogunlékè Gbadéjọ, Rafiu Sadiq Àríyá, àwọn náà ti kí wa, ẹ ṣeun o. Hello.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
À ń gbọ́ yín o.
À ń gbọ́ yín o.
Ètò tẹ́mi nǹkan tẹ́mi fẹ́ dá sí ni ọlọ́pàá tó yìnbọn pa ọmọ yẹn.
Ẹ̀ ń ṣọlẹ̀.
Ẹ̀hẹ́n. Tó wá ń parọ́ pé ó gba one way. Ẹ̀yìn bàbá yẹn dẹ̀ sọ pé òun ò gba one way. Ṣerú nǹkan tó dáa nìyẹn? So irú ìdájọ́ tó bá tọ́ wọ́n ṣe fún o.
Ọ̀dà.
Ọ̀dà.
Wọ́n ti gbọ́ yín, ẹ ṣeun. Olúfresh, wọ́n ti kí wa. Kosim Tijani, Ismail Ayuba, Sunday Ọ̀kẹ́, Abdulwasiu Ọmọjagun, wọ́n ti kí wa. Tade Quadri Adéwálé, Fatai Arúlógún, Azeez Ibrahim Ẹlẹ́fun Fabrication, wọ́n ti kí wa. Ìdòwú Ọmọtọ́ṣọ́, ẹ ṣeun. Hello. Ẹ káàárọ̀ sà.
Àrọ̀ àpá àná.
Yes sà, kí lórúkọ yín, bọ́lẹ̀ tí ń pè?
Ọkọ mi ní Raimi sọ ní ọmọ ìyá pákí látàdúrà wáyé.
Ẹ̀ ń ṣúlẹ̀, Mr.
Ọ̀rọ̀ lórí ọmọ tí wọ́n yìnbọn pa nìbàdàn níjẹrin yẹn, òun náà ni mo fẹ́ dá sí. Ṣé rí bàbá ọmọ yẹn, kọ́lọ́n dàpọ̀ gbàtà bá gba ẹ̀yẹ wa ká má fi kú gba ẹ̀yẹ ni o.
Àmín.
Ṣé rí ọ̀nà tí bàbá yẹn tọ̀ lọ́jọ́ yẹn lóòótọ́ ní tilẹ̀ tọ́ lọ́hùn, torí lánàá èmi rí ní Facebook dáadáa pẹ̀lú fídíò rẹ̀ tó ṣe. Bàbá yẹn ọ̀gbà wọn wè ó lójú èmi o. Ó dúró dùn bàbá yẹn padà yà sí ńgbà tó rí nǹkan tó tọ̀nà fún ní express tí ń gbà lọ. Ni wọ́n bẹ̀rẹ̀ sí nílé bàbá yẹn. Bàbá yẹn tó lọ fi ọkọ̀ rẹ̀ kọlu ọkọ̀ kan tí bọ́mbà ọkọ̀ kọ́tà fa bọ́mbà ọkọ̀ bàbá yẹn ya. Kò dúró fáfàní kọ́mọ ọ̀nà lè ṣe kíni kó lè bá nǹkan tó ń wá lọ. Èmi rí fídíò rẹ̀ ní àná. Oríyọmí Hamzat ti dá sí ọ̀rọ̀ yìí kí ìjọba gbégbèsè kí wọ́n mọ ọ̀nà tí wọ́n fi dájọ́ òdodo fún ọlọ́pàá yẹn nítorí a ní kí wọ́n sọ orúkọ rẹ̀ síta, wọn ò lè dá orúkọ rẹ̀ síta. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ní Nàìjíríà yìí? Kódà o.
Ẹ ṣeun sà.
Kódà o.
Ẹ ṣeun. Yẹmí, ìwọ náà wojú òpó lọ́dọ̀ tiẹ̀ náà.
Ojú òpó kúnbàbí Adépọ̀jù Peter Adéwálé, Haruna Ọládùnmóyè, Salami Moruf, Alex Stephen Ọlámídé Ọmọlájà, Salami Moruf òkè ẹ̀ẹ̀mejì ní akíwa, Olúwatóbi Akíntúndé Adams, Sauti Apàṣẹ, Ọláwálé Ọláyanjú, Mubarak Ìṣọ̀lá Ewébẹ̀yẹ, Abíọ́dún Ìṣọ̀lá, Ọlágbénró Táíwò, Ọlámídé Ayọ̀bámi, Amos Adébáre lẹ́ẹ̀kan sí i.
Hello.
Ẹ kú iṣẹ́ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Olúwa.
Yes ma, ẹ káàárọ̀.
Ọ̀rúnláyẹmí.
Ẹ káàárọ̀ mà.
Yín sì sọ o.
Àmín o.
Àmín.
Fún yín sọ.
Àmín.
Yín sì rìn lágbára Ọlọ́run.
Àmín àtẹ̀yìn náà.
Ọwọ́ ilẹ̀ ìgbẹ̀tọ́ yín o.
Àmín o.
Mẹ́lẹ̀ láti pàkó.
Yes ma.
Ẹ rí, mo kọ́kọ́ fẹ́ sọ nípa ti gómìnà wa. Èyí tí wọ́n ti sùúrù o. Wọ́n ní tọ́ba ti ń gbé èèyàn gẹ̀ẹ́sìn kéèyàn ó róná sí o. Wọ́n má gbọ̀n sí ẹ̀sìn abikùn bẹ̀ẹ̀kẹ̀. Kí wọ́n ṣe sùúrù gẹ́gẹ́ bàbá mi tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kẹ́ ṣe sọ̀rọ̀. Lóòótọ́ nǹkan tó bá ti tó sí ìyẹn ó tọ́ sí ìyẹn ni. Ṣùgbọ́n ṣá kí wọ́n ronú sí i. Wọ́n ní tó bá kọjú sí ọkọ sá, ọba kẹ̀yìn sí ọkọ sá, bá kùn wọ nìkan, kọ́dánù rẹ̀ rò.
Ṣe gbogbo ohun tó bá yẹ kó ṣe, gbogbo ibi tí wọ́n kù díẹ̀ káàtó, àwọn tí wọ́n gbárùkù tí wọ́n ládùúgbò tiwa yìí náà, gbogbo ibi tó bá kù sí kí wọ́n tètè ṣe ètò rẹ̀ kó tó di pásìkò ní òtó. Àti wípé àwa èèyàn àti máa ń gbàgbé Ọlọ́run. Ìdí ni wípé àti ìmọ̀ bóyá ilẹ̀ ọ̀la yóò mọ́ bá wa. À ń sáré 2027. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjọba wa, wọn ò tiẹ̀ ń fi tọlọ́run gan síwájú mọ́. Wọ́n kàn ń ròyìn pé àwọn fúnra àwọn làwọn nira àwọn ni. Wọn ò wí pé tọlọ́run bá fẹ́, Ọlọ́run ó ṣàánú wa o.
Àmín o.
Tọmọ tí wọ́n sì ní tí wọ́n yìnbọn fún ọmọ yẹn, akẹ́rọ bàbá rẹ̀ ní pé kọ́lọ́run Elédùmarè kọ́rọ̀ lójú àwọn tó kù pé wọ́n daṣọ bo bàbá, kọ́ má fojú sunkún ọmọ mọ́. Àdúrà wọ́n gbọ́ ẹ̀kú iṣẹ́ o.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Akínwùmí Abọ́sẹ̀dé, wọ́n ti kí wa. Ismail Ayuba Ajékìgbé, Timothy Olùkáyọ̀dé, Mustapha Ayinla, Hamsat Babatunde, Ọbákan Janet, àwọn náà ti kí wa lójú òpó Facebook. Ẹ ṣeun. Hello. Kówó pé ẹ mọ̀ káàárọ̀.
Ẹ káàárọ̀ mà.
Yes sir.
Ọ̀gá wa Ọláyẹmí, mo ti yín o.
Ẹ káàárọ̀ sà.
Bàjẹ́ fún yín o.
Àmín.
Ọlọ́run ní jí Nàìjíríà bàjẹ́.
Àmín o.
Gbogbo ẹ̀ àtàwọn olóṣèlú ní àti gbogbo ẹ̀ ní kí Nàìjíríà sá máa bàjẹ́. Ọlọ́run jẹ́ bàjẹ́ fún yín, iléeṣẹ́ síbò ní bàjẹ́.
Àmín. Tó kówó pé fẹ́ kí wa ni jẹ́mi ó dà pa sí láwọn nǹkan lójú òpó Facebook.
Látọjú òpó Facebook, Abdulrahman Jagun Johnson Deola Gbọ́láhàn, ọlọ́pàá tó di wòlíì, Olórí ọlọ́jọ́ ìbí Olúwaṣeun Adépọ̀jù, Peter Adéwálé, Haruna Ọládùnmóyè, Salam Ruf, Alex Stephen, Olùmídé Ọmọlájà, ó dàpọ̀ àti kí wọ́n lẹ́ǹkan.
Ẹ mà ṣeun. Taiwo Yunus Abiola, àwọn náà kí wa, ẹ ṣeun. Latifat Àjọrò, Comrade Adi Abdulrasaq, Ìpàdé Ọlákẹ́hìndé, wọ́n ti kí wa. Bámikárere Fẹ́mi, wọ́n ti kí wa lójú òpó Facebook. Ọlọ́run Tọ́ba Adékúnlé, Mọ́yọ̀sádé Strẹ̀, Taiwo Ọlásùnkànmí, wọ́n ti kí wa. Adégbènjọ́ Abides, Fatai Arúlógún, Mr Adékànbí, Káyọ̀dé Adégbòye, Michael Babalọ́lá, Azeez Fatiu, Abiola Sunday, Odùgbèmí Kẹ́hìndé Adéọlá, àwọn náà wọ́n ti kí wa lójú òpó Facebook. Ẹ ṣeun o. Ẹ wò ó, a ní lè gba ìpè kankan mọ́ ní abala àjímúná báyìí. Afẹ́dókè lọ́hùn, tá a bá padà dé, àmọ́ tẹ̀wájú ní abala fìjìláńtẹ́. Ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún.
Àkìyìn o.
Yẹmi lọ mú mi ní tẹ bá wojú òpó Facebook, ẹ rí ń bẹ̀ ẹ̀bí ṣe ń gbégò omi sẹ́nu tí ń ṣẹ́ ẹ mu.
Omi ẹ̀mí ni.
Mọ́wọ́dé ọlọ́pàá tó di wòlíì láfọ̀ fún.
Amúnipé Jésù ń bọ̀ dáhùn ọmọ yìí.
Ẹ wo, a ti wà lábala fìjìláńtẹ́ báyìí, àwọn ọ̀rọ̀ eléyìí tó ń dùn yín lọ́kàn.
Àti tí ń ṣẹlẹ̀ lágbègbè yín tẹ́ ẹ fẹ́ kíjọba ó gbọ́.
Bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ ṣàfẹ́ sọ síjọba, ẹ pè wọlé 070477064, 070477064. Ẹ̀ náà lójú òpó tẹ́ pè sí. Ní ojú òpó Facebook, Aríọlákànmí Pásítọ̀ Abíọ́lá, àwọn náà ti kí wa lójú òpó Facebook, ẹ ṣeun o. Jimoh Alex Abiodun, wọ́n ti kí wa, ẹ ṣé o. Olúwatóbi Almubarak, wọ́n ti kí wa. Mubarak Anífowóṣe, àwọn náà ti kí wa lójú òpó Facebook. Gbogbo yín.
Àyìndé Richie náà ń kí wa o. Taiwo Yunus Johnson Deola.
Ẹ ṣeun.
Wọ́n kí wa dáadáa.
Hello.
Hello sir.
Ẹ káàárọ̀ o.
Hello ma.
Ẹ káàárọ̀ o.
Ẹ máa kú iṣẹ́ kòǹkárí.
Yes.
Sir.
Olúwo pọ̀ wá lérè.
Àmín.
Àmín, àmín.
Èmi ní bàbá jà láti Tápà.
Ẹ ṣọlẹ̀.
Ọ̀rọ̀ iná ni mo fẹ́ sọ̀rọ̀ bá ní agbègbè Ìbàràpá. Títí di wákàtí àti àkókò tá à ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ó ti lé lọ́dún 8 9 tí a ti ní nágbẹ̀yìn. Àrí ní ara. Ìbá wa náà là ń dìbò fúnjọba.
Ebi gbogbo ìrìn àjò yìí, ebi kò ṣẹ̀yìn àwọn aráàlú, wọ́n kẹ́ àbádàn wa àdínà.
Bàbá, lágbára lọ́wọ́ Ọlọ́run, á mọ̀ rí náà, á mọ̀ rí lò. Iná ìjọba lẹ̀ rí lọ́dọ̀ yín.
Iná ìjọba ní.
Ẹ̀ ń rí náà, ẹ̀ ń rí lò.
Yẹmi ṣọ́ ara rẹ.
À ń rí náà, ọ̀rọ̀ mi yé yín.
Ẹ ṣeun.
Ó yé mi.
07047700064. Alábẹ́lọ́wọ́ Suliat kò fòrọ̀ láwọn náà ti kí wa, ẹ ṣeun. Abraham Ìrókò Olúwadámiláre, wọn ti kí wa, ẹ ṣeun o. Àdúpẹ́. Ṣẹ́gun Fáṣọlá, wọn ti kí wa, ẹ ṣe. 07047700064. Hello.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ rà mà.
Yes sir.
Àpá náà o.
Yes.
Sọ́ọ́dí wọ̀ bàbá pàkílà tàbí àwáyé náà ni.
Ẹ̀ ṣó ń lẹ̀.
Ẹ̀yin ẹ dákun, à ń sọ̀rọ̀ fún àwọn aṣojú àbáwọn olórí wa ní ká pè wọ́n nípa ọ̀nà tí ń bẹ ní Ajégúnlẹ̀. Ọ̀nà yẹn ò dáa. Bá ti ṣe sọ pé òjò ìrọ̀, òjò èdè, òjò ìrọ̀, òjò èdè, ń jọ́ tí ọba dé, kò sí gọ́tà fojú ọ̀nà yìí. Gbogbo àwọn ojú ọ̀nà ti bàjẹ́ tán. Nígbà tó mi ọba rí bí gbà lọ, ẹ dákun, báwo ni omi ya ní àgbàrá ya ṣọ́ọ̀bù sí ní ìṣẹ̀lẹ̀? Kí wọ́n dákun, kí wọ́n má wo kinní yìí báyìí, kí wọ́n má wo kinní báyìí, kí wọ́n ṣàánú wa, kí wọ́n rántí báwa náà sóore kẹ́ fún wọn nígbà wọn fi gbà kinní yìí sọ́wọ́, kí wọ́n dákun, kí wọ́n ṣàánú wa. Lórí lójú èmi ò rò pé wọ́n ń gbọ́ wọn táwọn wí yìí o. Bẹ́ẹ̀ wọ́n sì gbọ́ wọn fẹ́ mú un lò ní o. Kí wọ́n dákun, kí wọ́n ṣàánú wa o.
Ẹ ṣeun.
Hello.
Ẹ ṣeun, à ń gbọ́ yín, ẹ ṣe o.
Ẹ bá a sọ fún wọn, ẹ dákun torí Ọlọ́run.
Ó dáa. Salaudeen Azeez Anṣọlá, wọ́n ní òpó iná kan wó ní Òkè Ògùn.
Wọn wá ságbè òkè Ògùn ni.
Ẹ ní ojú ọ̀nà ní òpó náà wó sí, ó sì léwu púpọ̀ tán. Ẹni tọ́rọ̀ bá kàn, ẹ bá wa ṣe àmójútó ẹ̀. Òkè Ògùn. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ètò.
Ọlọ́run ló máa ń tó o.
Mo kí ẹ̀yin elétò pẹ̀lú ògo Ọlọ́run ní palákàyè yín o.
Àmín, àmín.
Orúkọ mi ni Taofik Awáyéwáṣeré.
Yẹ̀sẹ̀ ìṣólẹ̀.
Nípa ètò tí mo fẹ́ sọ nípa fìgìláńtẹ́ tí ẹ̀yẹ́ sọ pé ká máa dá sí.
Yes sir.
Ìkú ló ń bọ̀ wá yìí. Ẹ jẹ́ kí àwọn ọmọge wa àtàwọn ọ̀dọ́, ẹ jẹ́ ká ṣe mẹ̀dọ̀. Ọlọ́run ti ṣeun, wọ́n ti fọwọ́ sí sùkúù tí à ń béèrè fún tàǹsùkú fún. Àmọ́ advantage wa, advantage yẹn wa, advantage yẹn, ẹ dákun lọ́wọ́, ẹ jẹ́ ká ṣọ́ra fún, ẹ jẹ́ ká ṣọ́ra fún. Pẹ̀lú ògo Ọlọ́run bá àwọn ọmọ wa ní gbẹgbẹgbẹ o.
Àmín.
Pẹ̀lú ògo Ọlọ́run bá àwọn ọmọ wa ní ṣìrìn o.
Àmín.
Á jèrè wọn o.
Àmín, ẹ ṣeun. 07047700064, 07047700064 náà ni ẹ fi dá síta. Adéyẹmí Matthew, wọ́n dẹ̀ ti kí wa, ẹ ṣeun. 07047700064 òun lójú òpó tẹ́ pèsè. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Kújọ́ mẹ́ta kú òun.
Ọmọkùnmi.
Ó.
Ẹ káàárọ̀.
Ẹ kú sẹ́.
Yes.
Ẹ kú àlejò bá gbèsè, ẹ kú sẹ́ ń kú o.
Ẹ ṣeun ma.
Dípò máa tẹ̀síwájú.
Àmín Ọlọ́run.
Ohun tí dunni ní máa pọ̀ lọ́rọ̀ ẹ̀mí èmi ọ̀mà ní yéwì bí wọ́n bá ṣe fẹ́ kí wọ́n máa sọ wọn ọmọkùnrin. Ẹni tí bá ń wọnú oko lọ ní ọmọ làálàá àti sìbáṣìbò tí àwọn afẹrẹjẹ yìí tí wọ́n ń gbé bàgbẹ́ nínú oko. Ẹ dákun, ẹ gbọ́ mi re lónìí o. Gbogbo ẹ̀yin àgbààgbà nù sí àgbẹ̀. Ẹ dákun, ẹ bá wa wá àwọn lọ́balọ́ba lókè Ògùn fòró ẹ̀mí yìí ń pọ̀ nínú pápá. Torí táwọn bá ń ba lọ báyìí, èmi ò rò pé sí oko yóò lè máa tẹ̀síwájú o. Tí wọ́n ti ń gbàwọn èèyàn lọ́ní oko, wọ́n ń gbé wọn ní oko. Àdó mọ́tò tiẹ̀ wá pọ̀ jù, àwọn ẹ̀gbẹ́ wa báyìí tútù jẹ ní fún màálù gbọ́wọ́ ní oko lọ lánàá, inú mi ò dùn tí mo fi kó lóko. Mo pe bàbá, bàbá ní kí la tún fẹ́ ṣe. Akúkú délé ọlọ́pàá, wọn ò ní tẹ̀lé àwọn lọ́wọ́ pé rọ́lá wọn ń pa. Àwọn ga àwọn adaran ẹ̀jẹ̀ lọ abẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ títí kò gbọ́. Ẹ dákun, ẹgbẹ́gbẹ́sẹ̀ wọ́n ń pín wá lẹ́mìí lọ, màálù là ń ṣiṣẹ́ fún fa. Ẹgbọ́n mi rẹ lónìí nípínlẹ̀ tó pè ń bá àwọn ọba yìí o. Ẹgbọ́n wa dìde fúnlẹ̀ lọ́wọ́ wa, ẹ bá wa darí àwọn afẹnẹjẹ yìí síwájú, àwọn náà wọ́n ń gbé yẹn. Ẹ dákun, ẹ gbà wá fá. Ẹ gbà wá o, ẹ̀mí ń pin lọ́nù gbà ń ṣiṣẹ́ fún màálù ni, ẹ gbà wá o, ẹ rántí wa sí rere o.
Ó dáa, ẹ ṣeun.
Ilé ìsìsì òní bà wà ní nípa tìpín nínú agbénigbénigbéni yìí o. Ẹ kú iṣẹ́ o, kíkọ́ máa tẹ̀síwájú.
Ẹ ṣeun.
Àmín,
Ọmọ ṣe kó yín láti.
Ẹ ṣeun. Ẹ dákun, gbogbo ẹ̀yin ọba lágbègbè Òkè Ògùn, àròyìn, ẹ bá wa wá nǹkan ṣe sí, Ọlọ́run á dẹ̀ fún yín ṣe.
Ká gbárùkù ti ọ̀rọ̀ ètò ààbò torí ilé oúnjẹ ní àmọ́ Òkè Ògùn sí, ebi ò ní pa wá o.
Dákun. Bẹ́ẹ̀ ni. Àmín. Ọlálérè Gbẹ̀ngà Ìsáyà, wọn ti kí wa lójú òpó Facebook, ẹ ṣeun. Hello.
Hello sir.
Ẹ káàárọ̀ o.
Sir.
Orúkọ tèmi ní Ọjàsánmi Philip tí gbogbo ẹ̀ mọ̀ sí Jẹ́lọ́sí Ẹlẹ́gbẹ́ nílùú Òkè.
Ẹ ṣó.
Ọ̀rọ̀ ètò Bẹ́ẹ̀ náà lèmi náà fẹ́ sọ bó ṣe ń lọ. Àwọn ọ̀nà wa káàkiri káàkiri, àtọ̀nà oko, àtọ̀nà àdúgbò nínú ìlú, ẹ̀dá kan lágbègbè òkè gbogbo Kájọlá pátápátá, àgbádùn ọ̀nà dáadáa tó a sì gba àwọn ìjọba wa, wọ́n jọ tó lọ́wọ́ lọ́wọ́ fún wọn lọ́wọ́. Iṣẹ́ tó bá yẹ kí àwọn ọba lọ́ba wa ṣe nígbésẹ̀ tí ìlú ó fi da, tí ìlú ó fi tòrò, káwọn náà bá wa gbé. Àwọn baálẹ̀ baálẹ̀ àdúgbò kọ̀ọ̀kan, abẹ̀ wọ́n, arọ̀ wọ́n, wọ́n bá wa dá sí ètò ààbò tó péye. Òun náà ni àwọn bàbá kan tó sọ yìí, kò sí ìfọ̀kànbalẹ̀ fáwọn àgbẹ̀ lóko. Adẹ̀ ní ká máa dáko, ká máa dáko. Tó bá dáko ọ̀hún tí màálù fi jẹ wọn ò lẹ́tọ̀ọ́ àti sọ̀rọ̀ normally. Ó ṣe kó sọ àwọn Fúlàní wọn gbàdá sí wọn àti sí wọn jàmbá tó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹgbẹ́ kun Nàìjíríà ò ní bàjẹ́, òkè ò ní bàjẹ́, òkè lọ sí erégbè ló sọ̀rọ̀.
Ẹ ṣeun. 07047700064.
64.
07047700064. Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ mọ̀ káàárọ̀.
Orúkọ mi ni Àṣàkẹ́ láti Òkè.
Ẹ ń ṣọlẹ̀.
Mo fẹ́ bẹ àwọn èèyàn wa bójò ṣe dé yìí.
Ṣẹlẹ̀ yí rédíò yín lọlẹ̀ àbí kẹ́ kúrò lẹ́gbẹ̀ẹ́?
Ọ̀nà tó wá láti ẹ̀yìn ọ̀nà rest house yẹn síbi St Michael yẹn, àwọn èèyàn tún ti ń ṣe nǹkan ẹ̀gbin síbẹ̀ tójò bá ti rọ̀. Téèyàn bá kọjá ń bẹ̀ lálẹ́, kò sí kéèyàn má tẹ̀ nǹkan ẹ̀gbin mọ́lẹ̀. Kí wọ́n dákun torí Ọlọ́run, ojú wọn ò ní rí bí o.
Àmín.
Torí ìrìkúrì ní tẹ́ẹ̀ bá ń bọ̀ wálé, tẹ́ẹ̀ bá tẹ̀ ń bẹ̀ yẹn, kò rọrùn rárá rárá. Kí wọ́n dákun, a sì gbà wọn wọléwọlé wa kí wọ́n bá wa gbé ìgbésẹ̀ lórí rẹ̀. Fájọlá ò ní bàjẹ́ o.
Àmín, ẹ ṣeun. Ẹ bàbá Adédayọ̀, a mọ̀ pè yín lórí ètò yìí fún ọ̀rọ̀ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ yìí. Ọ̀nà ọbẹ̀ àwa náà ti sọ̀rọ̀ lórí ẹ̀rí, kódà lórí ìlera rẹ̀ asọ́làjìmúná. Bàbá Adédayọ̀, Adédayọ̀ Ìdòwú, à ń ké sí yín, ẹ dákun, ẹ bá wa ṣàmójútó gbogbo àwọn tí ń ṣe ẹ̀gbin. Ẹ̀yin tẹ̀sí jẹ́ ọ̀gá iléèwé tán dárúkọ yìí náà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá wa ṣiṣẹ́ lórí ẹ̀. Kò ní dá káwọn ọmọ yín máa bọ̀ ń skul kán mọ tẹ ẹ̀gbin mọ́lẹ̀. Àdúgbò ni, àárín ìlú ni, ẹ wá ń ṣe nǹkan ẹ̀gbin. Ẹni tó ń ṣerú nǹkan bẹ́ẹ̀, ẹ yí padà kẹ́ ẹ jáwọ́. Hello.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ kú ètò. Ìyá Sẹ́kídọ̀sì láti Adó Àwáyé ló ń sọ̀rọ̀ ló.
Ẹ ṣọlẹ̀.
Níbi ọ̀rọ̀ tí à ń sọ níbi ètò ààbò, ààbò Ọlọ́run ní kí kálukú ó máa tọrọ o. Ààbò àwọn ìjọba táwọn kíbò sí àwọn òní kankan tí wọ́n ṣe fún wájú tí wọ́n ń ṣe fún wa yìí náà, ṣùgbọ́n Ọlọ́run ní kí gbogbo kó nígbàgbọ́ pé kó ní mùsùlùmí ní òkú ká pè é o. Kọ́lọ́ wọn gbàdúrà wọn má jẹ́ wọn jí wa gbé tọmọtọmọ o.
Àmín o.
Ààbò Ọlọ́run ó dájú lórí gbogbo wa o.
Àmín, àmín, ẹ ṣeun. A nílé gba ìpè kankan mọ́ torí pé ọjọ́ wa ti lọ. Adéníjì Juliana Fadérẹra, wọ́n ti kí wa, wọ́n ní láti ìlú Ìgànná. Ẹ ṣeun. Ẹ Yẹmí ò já mọ́ dágbére torí.
Ẹ ká tó mọ̀ dágbére, afàsìkò yìí kí ìkan lára àwọn alábàáṣiṣẹ́pọ̀ wa ní Sip FM, Julius Tegbe, tó ní kẹ́ ẹ máa gbọ́.
Sip, bẹ́ẹ̀ ni. Máa gbọ́.
Ẹ kú oríire ayẹyẹ ọjọ́ bí àná.
Ọjọ́ ìbí yín, bẹ́ẹ̀ ni.
Ojú yín ó máa rọ́dún o.
Àmín o.
Igbó ọdún ọdún kan ni o.
Àmín Ọlọ́run.
Ìgbàlẹ̀ yín ó máa lékún, àwọlé yín ó máa lékún, àgbéga ńláńlá, ìlọsíwájú ohun rere.
Àmín o. Àmín, àmín. Àmín o, àmín o.
Mo tún fi àkókò yìí, mo fi kí ọmọ mi tí mo dàpè ní ohùn mi, torí ọjọ́ tí mo bí bíi bàbá John the Baptist ni Ọlọ́run là mí lóhùn. Jésù tó fún mi, Tèmítọ́pẹ́ Oyèlékè, lágbára lọ́wọ́ Ọlọ́run, mo ti mọ̀ bẹ̀rẹ̀ rẹ o.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
Ọwọ́ mi mo fi gbé ọ ní kékeré tó fún mi, ìní fọwọ́ mi gbé ọ sí o.
Àmín o.
Lágbára lọ́wọ́ Ọlọ́run, ìdùnnú ìdùnnú ló máa kó bá mi.
Àmín, àmín.
Ìgbéga rẹ ni wọ́n máa fojú rí.
Àmín o.
Ohun tí wọ́n á fi tọ́ àti àwọn tó o bá láyé, Ọlọ́run ní jẹ́ kó wọ́n mi o.
Àmín o.
Ó kú oríire ọmọ mi, Daddy loves you. Many happy returns of the day.
Oh, I'm blush. Oh.
Ǹjẹ́ ká máa fèyí ṣèlọ, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fún wa ṣe. A sì kí ẹ̀yin tí ẹ̀yin náà tẹ ga ti sí, torí tí ọba sí òǹgbọ́ kò sí tó ń kà ó kà ó.
Bẹ́ẹ̀ni.
Èmi a máa wí pé ọba fínihàn fàyè lọ́lọ́run ọba. Ǹjẹ́ Ọlọ́run ọba dákun fi mí hàn fàyè ni mọ́ fàyè hàn mí títí di ìgbà míì àti títí di ní òwúrọ̀ ọ̀la tí àwọn akin ẹgbẹ́ wa tẹ́ẹ̀mọ́ pàdé wọn lórí ètò. Èmi Ọláyẹmí Òyèlékè ni mò ń ṣe yín pẹ̀lẹ́ pé ire àti àánú nìkan láàyè gbà láti máa tọ̀ wá lẹ́yìn gbogbo ọjọ́ ayé wa gbogbo.
Ẹ Kéwúlábí Aláṣírí, àwọn náà kí wa lójú òpó Facebook bá ṣe ń dágbére.
Ẹ jẹ́ ká máa fi eléyìí ṣèlọ. Oníyàn ṣe wọn lọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́ náà, ẹ kú àìbínú, ẹ ṣé o. Èmi ọmọ ní ká ní olówó lọ́rẹ̀ẹ́ nílò ọ̀rẹ́ kò sọ pé kó ta ni lọ́rẹ́ o, nítorí ẹ̀ lèmi Ìtura ọmọ Adéǹjì ń ṣe ń fi àsìkò yìí dágbére fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa wípé títí di ìgbà míì tá a tún mọ́ pàdé, ó dìgbà.
Ojúlọ́mọ ohun tó yọnu ìdodo nídajì ara. Ship 89.1 FM ní gbogbo ènìyàn ń polówó.